Ṣá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, oore rẹ̀ láyé mi kò láfiwé, kò láfijọ́, kò lákàwé rárá. Ni mo ṣe ń jó tí mo ṣe ń yọ̀ níwájú rẹ̀ wípé kì í ṣá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Nínú àjò mi gbogbo, ìwọ ló wà níbẹ̀ tí o kò fi mí sílẹ̀ lémi nìkan rárá. Mò ń lọ re o, mò ń bọ̀ re o, àti mo rí iṣẹ́ ní, àti mo wọkọ̀ ní, àríyé ló ń jẹ́ tìtẹ̀ mi lójoojúmọ́. Ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ, bàbá rere o. Kì í sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Èmi sùn láyọ̀ àti àlàáfíà, ìwọ ló ṣe agbára mi o. Lójú oorun mi o, ó dáàbò bò mí, ó sojú rere rẹ̀ kó mọ́lẹ̀ sí mi lára. Ìwọ jà fún mi, ìwọ ṣẹ́gun fún mi, ò jẹ́ kí ibi búburú kan kó ṣubú lù mí. Bẹ́ẹ̀ ni ó tún mú mi jí láyọ̀ àtàlàáfíà sínú ògo titun, sínú ọlá titun, láti lè mọ ìyàn fàdà sọ́tùn sósì nínú ògo ọlá agbára rẹ̀ tó ga jù lọ, pẹ̀lú ìfẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n rárá. Bàbá rere, o ṣé o. Bí mo ṣe ń tẹnumọ́ wípé o, bàbá rere o. Kì í sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń gbénú mi ṣògo, ẹ̀mí mímọ́ mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ó mọ̀ ṣẹ́ gidi gan ní gbogbo ọ̀nà, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́, mo mọ́pẹ́ wá o fún títóbi rẹ nínú ayé mi lójoojúmọ́. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́, mo mọ́pẹ́ ìyìn wá o fún iṣẹ́ ìgbàlà ńlá tó ń ṣe láyé mi nígbà gbogbo. Ìwọ ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́, mo dúpẹ́. Ẹ̀mí mímọ́, èmi mọ́pẹ́ wá o, ẹ̀mí àwọn wòlíì o. Ẹ̀mí mímọ́, mo mú ìyìn wá fún ọ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́, ìyìn, ògo, ọlá àtọpẹ́ mi mọ̀ rè o fún títóbi rẹ láyé mi o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ò ṣe. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe láyé mi, láyé mi, nínú iṣẹ́ mi o, nínú iṣẹ́ oúnjẹ òòjọ́ àbí iṣẹ́ ìránṣẹ́ mi o, nínú ayé aya àtàwọn ọmọ mi o. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe nípa ìwọlé ìjáde mi gbogbo, jíjẹ, mímu, àlàáfíà pípé rẹ̀ nínú ayé mi, èyí tí kì í ṣe báyé tí fífúnni tí wọ́n sì ń gbà padà rárá o. Mélòó ni màá kà nínú oore tí bàbá ṣe láyé mi o. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́ ṣá. Mélòó ni mo fẹ́ sọ o nínú oore tọ́lọ́run ṣe láyé mi ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Mélòó ni mo fẹ́ sọ o nínú oore tọ́lọ́run ṣe láyé mi nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ń fi hàn mí lójoojúmọ́. Mélòó ni mo fẹ́ sọ ò nínú oore Ọlọ́run ayérayé láyé mi o, fún àánú tó fi ń bá mi rìnrìn àjò mi gbogbo pátápátá. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́ ṣá. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́ lójoojúmọ́ ṣá. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo, á tóbi jùlọ, ọba alágbára tí kò láfiwé. Ògo rẹ̀ tàn ó kárí gbogbo àgbáyé pátápátá o. Ọlọ́run kìkì ògo, Kìkì ìyìn, kìkì ọlá, kìkì agbára, ẹwà tí kò lákàwé. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Àkìkì tán, àyìnyìn tán, ìwọ Ọlọ́run tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga jù orúkọ gbogbo tí a fi ń pè ọ́ lọ ní ọ́. Ṣebí ìwọ ló lànà nínú òkun pupa o. Ọba àṣeyí òwú, àmúrírí jáde níbi tí kò ti gbé sí ohunkóhun kan rárá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ayérayé, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ tí gbogbo agbára ayé àtọ̀run ń bẹ ní ìkáwọ́ rẹ̀ là ń gbéga, là ń fọpẹ́ ìyìn ògo fún ni mo ṣe gbóhùn sókè wípé Jésù yìí ọ́, Jésù yìí ọ́, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ, Jésù Olùgbàlà aráyé. Jésù yìí ọ́, Jésù yìí ọ́, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ, Jésù ọba àwọn ọba o. Jésù yìí ọ́, ìwọ lèmi gbéga. Jésù yìí ọ́, ìwọ lèmi fọpẹ́ fún. Ìwọ lológo dídán, ìwọ ni ológo jùlọ. Àkìkì tán Olódùmarè, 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 Olódùmarè o. Àkìkì tán fún Jésù tó wá sáyé. Àkìrìsóre ni bàbá yẹn, ọba aláàánú jùlọ o. Àkìkì tán Olódùmarè, àkìkì tán ọba àwọn ọba, ọba ayérayé. Àkìkì tán fún Jésù tó wá sáyé. Òun ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àkìkì tán Olódùmarè, Olódùmarè ọba àwọn ọba, ìwọ tó ti wà ṣáájú káyé kó tó wà, ó tún bẹ, nísìn ó tún máa ń bẹ nígbà táyé kò ní sí mọ́. Àkìkì tán fún Jésù tó wá sáyé. Ìwọ ló bọ́ ògo rẹ sílẹ̀ sí ọ̀run nítorí ìgbàlà gbogbo àwọn ènìyàn nígun mẹ́rin káláyé. Ó wá wá sínú ayé ẹ̀ṣẹ̀ láti fi ra rẹ̀ ṣẹ̀sín ṣẹlẹ́yà ológo jùlọ, oore ńlá lèyí o. Àkìkì tán Olódùmarè. Àkìkì tán fún Jésù tó wá sáyé. Òun ló mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Èmi yìn ọ́, ìwọ Ọlọ́run ìfẹ́, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, fún ìfẹ́ àti ìjólótítọ́ àti ìjólódodo rẹ sí mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, bí mo ṣe jẹ́ aláìyẹ tó láti mọ dá mi láre, láti mọ gba ayé mi là, láti mọ ṣe mí lógo ọ̀tun. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, ìwọ Ọlọ́run tó àti òdodo àìní gbogbo ọ̀nà, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo fọ́ pàtàkì forúkọ rẹ fún ìfẹ́ àìlẹ́gbẹ́ rẹ èyí tí o fi bá mi ṣe, àìjí jẹ́ òtítọ́ àti òdodo rẹ sí mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìbí mo ṣe jẹ́ aláìyẹ tó, bí mo ṣe jẹ́ aláìmọ́ tó, bí mo ṣe jẹ́ èèyàn búburú tó, Ọlọ́run ọmọ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi fún ìfẹ́ tó fi hàn sí mi nígbà gbogbo, àti fún àánú tó fi bá mi ṣe nígbà gbogbo, nípa ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lọ. Olúwa, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn fún orúkọ rẹ. Akìkì tán, bàbá ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́ ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa, gba ìyìn fún ààbò, fún ìpamọ́, fún ìtọ́ni, fún ìkọ́ni, fún ìdásí, àti fún ìṣelógo, fún àlàáfíà, àti fún ìpèsè onírúurú ọ̀nà. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ayé bàbá, ògo ni fún orúkọ rẹ. Àtúbìjọ, ògo ni fún orúkọ rẹ, àti fún gbogbo ìrànlọ́wọ́ ọ̀kan òjọ̀kan àyìn tí ìwọ Ọlọ́run gbèjè fún. Bàbá, mo mọ̀ ìyìn ológo, àti mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ, àti mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run ayé ayé, mo sọ pé kábíyèsí rẹ, ológo jùlọ, kábíyèsí rẹ, Ọlọ́run lẹ́rìí rẹ àti ní òtítọ́ tí kìí lójú. O ṣé bàbá yẹn fún àwọn ọ̀tún agbára tí ẹ̀bẹ̀ tó ti sọ̀kalẹ̀ láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan, láti sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan, láti ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògo ní ọjọ́ tòní, àìnípa orin yẹn àti ọpẹ́ àti àdúrà àti ẹ̀bẹ̀ àti gbogbo pátá àti àwọn àti àwọn àti wọn wà. Ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìfẹ́ títí ìwé mọ̀ tí mo gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 6, ẹsẹ̀ 10 àti 11 rẹ̀. Ẹ́sítérì orí 6, ẹsẹ̀ 10 àti 11 rẹ̀. Nígbà náà ni ọba wí fún Hámánì pé, yára kánkán, mú ẹ̀wù àti ẹṣin náà bí ìwọ ti wí, kí o sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Mọ́dékàì ará Júdà nì, tí ó jókòó ní ẹnu ọ̀nà ilé ọba. Ohunkóhun kò gbọdọ̀ yẹ̀ nínú ohun tí ìwọ ti sọ. Nígbà náà ni Hámánì mú aṣọ àti ẹṣin náà, ó sì ṣe Mọ́dékàì ní ọ̀ṣọ́, ó sì mú la ìgboro ìlú lórí ẹṣin. Ó sì kígbe níwájú rẹ̀ pé, báyìí ni a ó ṣe fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: ìfẹ́ òtítọ́ ló ń ṣí ilẹ̀kùn ìgbéga ọ̀tun fúnni láti ọwọ́ Ọlọ́run wa. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ tí kò ní tàbí ṣùgbọ́n kankan nínú, ìfẹ́ tí kò lábùkù, ìfẹ́ tí kò ní ẹ̀gbin nínú, ìfẹ́ tí kìí ṣe à ń tutọ́ funfun jáde di ẹ̀jẹ̀ sínú. Òun ní sọ̀nìyàn di ẹni tí ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn bùkún, ilẹ̀kùn oríire, ilẹ̀kùn títayọ ọ̀tun kọ́mọ sí fúnyàn láti ọwọ́ Ọlọ́run alààyè wa. Kò sì sí ilẹ̀kùn oríire kan tó lè ṣí fún ènìyàn bí kò bá ṣe pé láti ọwọ́ Ọlọ́run alààyè wa. Mò ń sọ, mò ń tẹnumọ́, mo sì tún tẹnumọ́, gbogbo ilẹ̀kùn tí bá ń ṣí, tí ilẹ̀kùn oríire tí èsè àtọ̀dọ́wọ́ Ọlọ́run alààyè wa, gbọ́ mi, kò sí tàbí ṣùgbọ́n àtọwọ́ èṣù ló ti wá. Ìtọ́ bá jẹ́ pé látọwọ́ èṣù ni, ẹni tí ilẹ̀kùn yẹn ṣe fún kó mọ palẹ̀mọ́ láti sunkún lọ́la, nítorí pé kí ni, ilẹ̀kùn yẹn padà bọ̀ wá tì. Tó bá wá tì tán, wàhálà tí ó ti bẹ̀ jáde kì í ṣe kékeré. Onírúurú ọ̀nà ni mọ́ gbà yọ. Ìgbà bẹ́ẹ̀ ẹlòmíì yóò jẹ́ ẹni tó ya wèrè. Ìgbà bẹ́ẹ̀ yóò jẹ́ ẹni tó pé kò ní ya wèrè, kò ní gbádùn ayé rẹ̀ mọ́. Ẹlòmíì yóò jẹ́ ẹni tó pé kí ni, eruku gangan kò ní lè débi pé sọ pé yóò ní owó. Gbogbo tó ní ni yóò tán pátápátá láì kù síbi kankan, kò sì ní kú. So onírúurú ọ̀nà ni máa ń gbà yọrí sí gbogbo àwọn ilẹ̀kùn tó jẹ́ pé Sátánì ló ṣí, tó jẹ́ pé ènìyàn ló ṣí, tó jẹ́ pé àní ọ̀nà kan lọ gbà sílẹ̀kùn yẹn tí èsì àtọwọ́ Ọlọ́run alààyè wa. Lẹ̀kùn tọ́lọ́run bá ṣí fún èèyàn nìkan ni mọ́ ń bẹ́ sí kíni, ni mọ́ ń jẹ́ lẹ̀kùn ìgbádùn ayérayé, ilẹ̀kùn ìbùkún ayérayé, ilẹ̀kùn ògo ayérayé, ilẹ̀kùn ọmọ ayérayé, ilẹ̀kùn ọrọ̀, wúrà, fàdákà, ohun gbogbo rere tó dára jùlọ ayérayé, jẹ́ pé ojoojúmọ́ yóò mọ̀ pọ̀ sí, yóò mọ̀ lé sí ni, kì í ṣe pé yóò mọ̀ dínkù láláì.
Èyí tí tó jẹ́ pé kí ni ọgbọ́dọ̀ kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Gbọ́, àrí Mọ́dékáì níbí báyìí tí ọba pa aláṣẹ wípé kí Nebukadnessari wípé kí Hámánì kó lọ pèsè aṣọ àti ẹṣin àti ohun gbogbo pátá ìtòhùn gangan ti fẹnu ara rẹ̀ sọ, ìyẹn Hámánì tó ti fẹnu ara rẹ̀ kà sílẹ̀, kó sì ṣe fún Mọ́dékáì. Ọ̀kọ̀ọ̀kan gbọ́, ó tún wá pa aláṣẹ, ó ní ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣẹ́kù lẹ́yìn, yẹn pé ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ má jẹ́ ṣíṣe nínú rẹ̀. Gbọ́, ó tún wá tẹnumọ́, ó ní ẹ̀ẹ́dùn ẹ̀ ti pè. Nígbà náà ni ọba wí fún Hámánì pé, yára kánkán, yára kánkán, mú ẹ̀wù àti ẹṣin náà bí ìwọ ti wí, kí o sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Mọ́dékáì ará Júdà. Yẹn pé ọba kò gbàgbé wípé kí ni ara àwọn tí wọ́n kó lẹ́rú wá sí ìlú wọn ni Mọ́dékáì ń ṣe. Ọlọ́run ṣílẹ̀kùn gbéga fún ọ. Gbọ́ mi, kí ló fẹ́ kọ̀ wípé ìlú tó wà kì í ṣe ìlú rẹ̀? Kò sí ìkan tó fẹ́ kọ́ lọ́run pé ìlú tó wà kì í ṣe ìlú rẹ̀. Ibi yóò wò ló lè wà, so ibi yóò kó lọ́rọ̀ ti ṣílẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga fún ọ. So tó nídìí òun náà pé kó kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo. Kí ló sọ Mọ́dékáì jẹ́ tó yẹ pé kí ni ọba rà àṣẹ jáde, ìjẹ́ pé kí ni ẹni tó ń ṣe gbákejì ọba wọn ò bí dáa kó sọ pé òun ò ní mú àṣẹ yẹn ṣe. Number one. Number two, ẹni tó ń ṣe gbákejì ọba tí ń ṣe Hámánì yẹn, òun fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ ka àwọn ohun tó tọ́ àtàwọn ohun tó yẹ láti ṣe fún Mọ́dékáì, tí yóò sì sí ohun ẹ̀gàn, ohun àbùkù kan nínú rẹ̀. Àwọn tí wọ́n kó lẹ́rú ni àwa ṣe lọ́ṣọ̀ọ́. Gbọ́, kọ̀ wá tán síbẹ̀ o. Nígbà tó ṣe lọ́ṣọ̀ọ́ tán, gẹ́gẹ́ bí àṣẹ ọba àti gẹ́gẹ́ bí òun gan ṣe kà sílẹ̀, òun fún ara rẹ̀ odidi gbákejì ọba, ó wá mú, ó gbé Mọ́dékáì gun ẹṣin ení, ó wá fa okùn ẹṣin ládìí, ní wọ́n á káàkiri gbogbo ìlú, kìí ṣe àdúgbò o, kìí ṣe agboolé o, kìí ṣe nínú ìta ilé wọn, gbogbo ìlú, gbogbo ìlú, ó wá mú káàkiri, kò síbi tí ò mú dé. Ẹni tí inú ọba dùn sí gidi gan o, ẹ wò ó, bọ́ bá ṣe ń ṣe sí ẹni tí inú ọba dùn sí gidi gan. Ó ń kéde bí àwọn alukoro ọba ṣe máa ń kéde káàkiri gbogbogbò, kéré o, kéré o. Hámánì odidi gbákejì ọba. Ẹ jẹ́ pé ìtọ́ bá sọ, ọba kì í sábà yẹ̀ lọ́wọ́, ọba ti fi gbogbo agbára lé lọ́wọ́, òun ló wá jẹ́ ẹni tó ṣe kíni, tó mú ẹni tí àyíntà kó lẹ́rú, tó gbégun ẹṣin, ó wọṣọ fún un. Mọ́dékáì wọṣọ fún un, òun gangan ló wọ̀ fún un, òun ló wọ bàtà fún un, òun ló ṣe lọ́ṣọ̀ọ́ gbogbo ẹ̀ pátápátá, ó wá tún gbégun ẹṣin, ó wá mú okùn ẹṣin ń fà káàkiri. Ẹṣin ò gbọ́dọ̀ ṣèṣì gbé Mọ́dékáì ṣubú, tó bá gbé Mọ́dékáì ṣubú, ó rògo. Wọ́n á kéde níwájú rẹ̀. Kí ló fà? Kò sí kan méjì tó fà. Nítorí pé ìfẹ́ tó kójú òṣùwọ̀n tí kò sí ẹ̀tàn nínú ló fà tí Mọ́dékáì fi jẹ́ ní ti kíni, àṣẹ ní ọ̀ṣọ́, tá a ṣe ní ògo tó bẹ́ẹ̀, ìta gbéga gidigidi, tó yẹ pé kíni ọ̀tá rẹ̀ tí ṣe àmọ́ ìjẹ́ pé ó wọ ẹ̀mí rẹ̀, ó ti ṣètò láti gbẹ̀mí rẹ̀, òun kánnákánná ló tún wá ṣe lọ́ṣọ̀ọ́, ló tún fà káàkiri tí ó sì lè ṣe nǹkan kan. Ju pé kíni kó tún tẹríba fún Mọ́dékáì lọ. Tẹ̀bí nítorí pé Mọ́dékáì ò tẹríba fún lòun fi bínú, òun Mọ́dékáì ò padà tẹríba fún òun, ló tó wá padà sí kíni, ó tó padà tún tẹríba fún Mọ́dékáì, ó tún ṣẹrú Mọ́dékáì bí ò jẹ́ ìṣèjọ́ kan, bí òjújọ́ kan lọ. Kí nìdí? Ìtọ́ pé Mọ́dékáì kún fún ìfẹ́ tí kò sì wípé à ń di ẹ̀jẹ̀ sínú títọ́ funfun jáde. Àwọn méjì ni wọ́n fẹ́ pa ọba nínú àwọn tí wọ́n jẹ́ àwọn olùṣọ́ ọba tí Mọ́dékáì gbọ́ tó sì lọ sọ fún ọba. Òun gan kó tún lọ sọ gan, ó tún lọ bá Ẹ́sítérì, lọ ṣàlàyé fún Ẹ́sítérì, kẹ́sítérì kó lọ ṣàlàyé fún ọba, kó bó fi mọ bó ni ó ṣe gbẹ̀mí rẹ̀ sá. Kò wo wípé kí ni ẹni tó kó àwọn lẹ́rú tí yóò ṣàwọn dáadáa, ṣóun ni wọ́n sì kí ni wọ́n pẹ́ kí wọ́n tó pa, bí wọ́n bá ṣe pa gan, bí wọ́n kí ni ẹni ọba mi tó bá jẹ yóò tó àwọn sílẹ̀. Mọ́dékáì kò ronú báyẹn. Tọ́pẹ́ ṣe pé wọ́n ní tó sọ ní pé sọ kó kú dànù bá tó mi bàjẹ́ ṣe kí ni àwọn ẹgbẹ́ ẹ̀ ti pé à bọ̀ nínú gbogbo ìgbèkùn yìí. No, Mọ́dékáì kò ronú báwọn, kò ronú pé wọ́n kó àwọn lẹ́rú. Ó wò wípé ọba lọ́ba ọmọ jẹ, kò sì tọ̀ láyìí pé kí ẹ̀mí ẹnìkan kó tọwọ́ ẹnìkan bọ́. Ọ lọ sọ kọba kó wá bó ni ó ṣe pẹ̀mí rẹ tó pé àwọn kan wá tí wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀, wọ́n sì wádìí, wọ́n sì rí i pé lóòótọ́ lóòótọ́ àti lódodo àwọn kan bẹ, àwọn méjèèjì yẹn wọ́n sì mú wọn. Ọba bọ́ lọ́wọ́ ikú òjijì tí wọ́n fi dẹ́, tí wọ́n fi dẹ́, tí wọ́n fi bí ìjọba rẹ̀ wó.
ṣáájú ọjọ́ ọkú rẹ̀. Èyí ló fà ìfẹ́ òtítọ́ tí ò lẹ́gàn nínú ìwọ lónìí. Àwọn wo ni wọ́n mọ lójú lásán tó yẹ pé kí ni ó sọ pé àfi dandan kó ṣe kí ni kó bẹ́ orí wọn dànù? Wọ́n mọ lójú, wọ́n mọ lójú báyìí lásán, nǹkan kan mọ̀ mí lójú. Ojú tán mọ yẹn, kí ló yọ lára rẹ̀? Ká mọ̀ sọ pé wọ́n ti wá bú ọ. Ó ti torí ẹ̀ orí wọn tí wọ́n nídìí ìrànlọ́wọ́ tó lè gba ayé wọn rà, òní kò sí tọ́jọ́ ẹni tó mọ lójú. Gbọ́, tí ọba gbàlà, tí ọba fi lè ṣèṣe lọ ní ìpalára tó burú, àbí tẹ́mẹ̀ bá tẹ̀tí nípa tó burú tẹ̀lé tẹ́mẹ̀ báyìí lọ bọ́ sí nínú wàhálà yẹn, ẹ̀jẹ̀ yẹn ti wà lọ́rùn rẹ̀, ó ti pànìyàn nìyẹn. Má sọ pé òkú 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 dọ̀dọ̀ rẹ̀, no, no, ó lè gba ẹ̀mí rẹ̀ là, àmì kí ló tó gba ẹ̀mí rẹ̀ là? So ó ti pànìyàn. So eléyìí kò lè ṣe é ṣe fún ọ láì jẹ́ pé ọba kún fún ìfẹ́ òtún láti mọ̀ ṣe kíni, láti má jẹ́ ẹni tí ó ń fi búburú san búburú, láti má jẹ́ ẹni tí ń wo ìwà ènìyàn láti má fi wùwà sí ènìyàn. Tó bá kún fún ìfẹ́ òtítọ́, ó ní máa wo ìwà ènìyàn tí ó dára tí ń wù sí ọ láti má fi ṣèdájọ́ rẹ̀, ẹni láti má fi wùwà sí. Tóun bá ń lé ejò àkekèé dragoni sí ọ, ìwọ máa lé eṣinṣin. Kí lè ṣe fẹ́ ṣe fún èèyàn? Èsì ni wọ́n mọ̀ lé sínú gbogbo. Yóò rọrùn fún ọ láti mú ọ̀rọ̀ Jésù wá sí ẹ̀ tó sọ pé kí ni tí wọ́n bá gbọ́ lẹ́rẹ̀kẹ́ ọ̀tún kó tó ṣiṣẹ́. Ṣùgbọ́n tí ó bá sí ìfẹ́ òtítọ́ tó kójú òṣùwọ̀n nínú ayé rẹ, gbọ́ mi, kò lè ṣeéṣe o. Ètò bá sì fún mi tó bá sì sí ìfẹ́ òtítọ́ tó kójú òṣùwọ̀n nínú ayé rẹ, bí ó sì lè ṣe ṣe láì jẹ́ pé kí ni kí wọ́n kọ́ kí wọ́n gbọ́ nítọ̀tún kọ́ kó tó ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà ni kò ní ṣe ṣe fún ọ náà àì láti kí ni láti jẹ́ni tó nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì, àì láti mọ ní èrò rere sí. Àgàgà tí ẹnìkan bá nìkan tí ó ṣe kí ni jù lọ, àárọ̀ mọ́ ta ọ́, ikọ̀ mẹ́kejì ọmọ bí ọ nínú nítorí pé ó ní nǹkan jù ọ lọ. Nígbà tó bá sì ti kún fún àwọn nǹkan wọ̀nyí, kò sí tàbí ṣùgbọ́n Ọlọ́run lè dìde ìrànlọ́wọ́ fún ọ. Àwọn ìrànlọ́wọ́ tọ́lọ́run ti ṣètò kalẹ̀ fún àwọn èèyàn fẹ́, ò lè nípìn nínú rẹ̀ lẹ́yìn kó mọ rí àwọn ìrònú ìyẹn orí ọ̀fẹ́ wípé kiri ó ṣeé ṣe kí ìrẹ́ kó ṣí lọ́la kó ronú pé wàdà. Ìfẹ́ òtítọ́ lọ́sọ̀ kò tán síbẹ̀ o. Lẹ́yìn wípé kí ni Mọ́dékàì àní ó jẹni tí Hámánì tẹríba fún tó ṣe kiri tó mú gọ ẹṣin tó ṣe lọ́sọ̀ọ́ láti mú káàkiri. Gbọ́, Mọ́dékàì tún ṣubú níwájú rẹ̀ lẹ́ẹ̀kejì nípa kíni? Nípa wípé àṣírí tú wípé ó fẹ́ gbẹ̀mí Mọ́dékàì àtàwọn ènìyàn rẹ̀. Igi tó gbè fún Mọ́dékàì láti so Mọ́dékàì rọ̀ lórí, ibẹ̀ la padà so orí rẹ̀ gangan rọ̀ mọ́. Gbogbo tó jẹ́ ilé ohun tí ń ṣe ilé Hámánì àti gbogbo tí ń bẹ nínú ilé rẹ̀, a padà fi fún Mọ́dékàì láti jogún rẹ̀. Ipò Hámánì Mọ́dékàì la padà gbé fún, nítorí pé kí ni? Ìfẹ́ òtítọ́ tó kún ojú òṣùwọ̀n tí ò ní ẹ̀tàn nínú. Ẹni tá a kó lẹ́rú ọba dẹni tó di gbákejì tí ń pàṣẹ ohun tó bá sọ ló bá sọ. Ọba kì í yẹ̀ lọ́wọ́ wò, ọba ti gbogbo agbára lé lọ́wọ́. Ibi tó bá gbogbo agbára lọ́wọ́ dé, gbọ́, a tún fi agbára fún débi wípé gbogbo àwọn tí wọ́n bá gbógun ti àwọn tó jí ènìyàn rẹ̀, àǹfààní bẹ fún láti gbẹ̀mí wọn tí kò sì sí ẹ̀bi kankan lọ́rùn rẹ̀. Tó bá tẹ̀síwájú rí pé kí ni akọ́ wípé àwọn Júù wọ́n sì bẹ̀rẹ̀ sí wọ́n fi àṣẹ fún wa láti mọ pa gbogbo ẹni tó bá jẹ́ ọ̀tá wọn. So gbogbo ẹni tó bá sì dìde ogun sí wọn báyìí, wọ́n yé fẹjọ́ sùn, wọ́n yé lọ sí ẹjọ́, wọ́n yé lọ sí ọlọ́pàá, wọ́n gbẹ̀mí rẹ̀ lójú ẹsẹ̀ ni. Kò sì sí ọlọ́pàá, kò sí ẹjọ́ kankan tí ó pè wọ́n láti sọ pé kí wọ́n wá ro tẹnu wọn. Nítorí pé kí ni? Ìfẹ́ òtítọ́ tó kójú òṣùwọ̀n tí Mọ́dékàì ní, ó sọ dẹni tí ó tún ga sí ju tàtẹ̀ wá lọ. Òmù kí ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbé, ilẹ̀kùn ṣe kó tún ṣí ju àti wá lọ. Ìwọ náà kan lónìí. So bó ṣe pinnu láti mọ gbé nínú ìfẹ́ tó ìfẹ́ ṣetán ní ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn aṣọ tó ga tó ògùnjọ látọwọ́ Ọlọ́run àlàyé wa, ó ṣí fún ọ, ó ṣí fún mi, ó ṣí fún ẹnìkọ̀ọ̀kan wa láì àti láì kò sí ní tí, ṣùgbọ́n ní ọ̀tún ní ọ̀tún yóò mọ̀ sí nígbà gbogbo, nígbà tí gbogbo ògo àti ìyìn ń jẹ́ tó yóò sì mọ jẹ́ tó lọ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìjìnlẹ̀ nínú ìfẹ́ tó ga tó lógo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí tí wọ́n dára sí mi pẹ̀lú ìfẹ́ tí kò nẹ́gbẹ́ tí kò rẹ̀ tó ta ẹ̀ tó lógo jùlọ ni. Láti mọ ràn mí náà lọ́wọ́, láti mọ sí mi ní ẹ̀, láti jẹ́ kí èmi náà kí n lè kún fún ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Gẹ́gẹ́ bí ìwọ ṣe ní Pẹ̀lú gbogbo ènìyàn tí àwọn ilẹ̀kùn gbẹ̀gàn torí kó tí mo ṣe fún wa. Gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ dàda ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run lógo jùlọ, oníjìnlẹ̀ ìfẹ́ tó ga tó lógo jùlọ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Pé ṣé bàbá mi, mo gbọ́ pé gba yìí mi èyí fún dára ẹ sí mi pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo tó jinlẹ̀ tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn ni, èyí tí wọ́n fi mú kí ayé tèmi náà kọ́ mọ kú fún ìfẹ́ àtòdodo rẹ, èyí tó fi síbi láti mú kébìlẹ̀ kí mo kú fún ìfẹ́ òtítọ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn tó ta ìjọ tó jinlẹ̀ jùlọ, àti fún ògo àti inú ògo rẹ, àti láti mú sun gbogbo ní ìṣọ̀kan nínú kankan ní gbogbo ènìyàn. Ìjẹ́ pé ògo, ìyè, ọlá yóò sì mọ jẹ́ ìjìnbà gbogbo. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ọmọ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀gbọ́n, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àtòbíjì, mo sọ wípé ṣe gba ọpẹ́ ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ìyè ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ìyè ní forúkọ rẹ. Ayé bàbá ọmọ ṣó, alágbára ọmọ ṣó, àtòbíjì ọmọ ṣó, mẹ́ta kan gba ọpẹ́ àti ìmí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, èyí fún dídára rẹ sí mi pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo jùlọ, èyí tí ò fi ń ṣí mi níyè láti lè mọ ìwúlò ìṣe pàtàkì láti kún fún ìfẹ́ òtítọ́ èyí tí kò ní ẹ̀tàn kankan nínú àti àwọn èrè tó wà nídìí rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, onífẹ̀ẹ́ jùlọ, lógo jùlọ ni. Mẹ́ta kan gba ọpẹ́ àti èmi èyí fún fífẹ́ tí wọ́n fẹ́ mi dára sí, tó wọ́n dára sí mi, tó fi ṣe mi níyè lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tun láti mọ ìwúlò àti ṣe pàtàkì láti mọ kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo èyí tí kò ní ẹ̀tàn àti ẹ̀ríkèrèkè kankan. Ọlọ́run, ògo ní forúkọ rẹ. Atóbijù, ògo ní forúkọ rẹ. Olóòfẹ́, ògo ní forúkọ rẹ. Ìbẹ̀ àtọ́pẹ́, ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Àdìgbò yìnyín ológo àdì gbogbo èmi gbórúkọ rẹ ga ní gbogbo àbò fọpẹ́ fún ọ, ní gbogbo àbò fìyìn fún ọ, ní gbogbo àbò fọlá fún ọ. Olúwa kábíyèsí Ọlọ́run ayé, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí lè bẹ̀bẹ̀ tí mo gbogbo ògo, ògo, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi yìn ọ́ fún ìfẹ́ tó jinlẹ̀, tó gbòòrò, tí ò lẹ́gbẹ́, tó dojú wọn, èyí tí wọ́n fẹ́ mi tó bẹ̀ débi wípé kí ni gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ibi gbogbo wa, ìwọ mú kí àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà tó rere àdìkó tó bọ̀ ṣe fún ìjà tí wọ́n lọ, èyí tẹ́ pé tí gbogbo agbára tó fi jọ́dọ̀ àdìmọ́jẹ tó bẹ̀ sí tinú gbéga gbọ́nù gbéga, èyí tí gbogbo àwọn abínúdá wa ní lára ni àní ojú wọn gangan àní níbi ọ̀sìn bẹ̀rẹ̀ sí tayọ, èyí tí kò ṣiṣẹ́ ohun kan tí wọ́n lè ṣe ṣe. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Bàbá, gba ọpẹ́ àti èmi èyí fún ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lógo tó lógo jùlọ, èyí tí wọ́n dín sí mi ni, èyí jẹ́ pé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo gbogbo mẹ́rin àgbáyé tí wọ́n ṣe wọ́n pátá àní ó bẹ̀rẹ̀ sí ṣí ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà fún mi sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀wọ́ rẹ̀ àti ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ mọ́, èyí jẹ́ pé àní ní gbogbo ọ̀nà, àní nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tún ọ̀tún, àní mo bẹ̀rẹ̀ sí tinú gbẹ̀gà gbogbo ìgbà inú kòkè inú ògo bọ́ọ̀lù inú ṣe rere bọ́ọ̀lù ṣe rere, èmi ò tún wálé, mi ò tún mọ̀ dààmú àti kòrè mọ́. Àì tó bẹ́ẹ̀ débi wípé kì yóò ṣe àwọn abínú ògo, abínú ẹni àwọn onílára ni àì tí wọ́n lè ṣe ìdíwọ́ àbí nìyẹn àbí ìdíwọ́ àbí ìdíwọ́ kankan fún mi mọ́sẹ̀. Ògo ní forúkọ rẹ̀, èyí tó pé nípa ìfẹ́ tó ga tó lógo àní orúkọ Jésù padà ọ̀bọ jẹ́ pé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo tí ṣiṣẹ́ wọn pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe lóore, wọ́n bẹ̀rẹ̀ sí lọ́wọ́ tó pé àní ọ̀tún ìgbéga ọ̀tún ló bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àì jẹ́ pé àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn kàdé àwọn búburú àì kò sóhun kó tí wọ́n lè ṣe láti pé àwọn ṣe ìdíwọ́ àbí ìdàdùn mọ́. Ògo sì yẹ yóò sì mọ jẹ́ tẹ̀lé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí títí èmi ọmọ tí mo gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, bàbá, èyí fún ìfẹ́ tó ga tó tayọ jùlọ, èyí tí wọ́n fi fẹ́ mi tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni àní ní gbogbo ọ̀nà mo di ẹni tí ó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo rẹ̀. Mo wá di ẹni tó ń pọ̀ ní ògo, mo di ẹni tó ń pọ̀ ní ọlá, mo di ẹni tó ń pọ̀ ní ìbùkún àti ìgbéga rẹ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo rẹ̀ láti fi gbogbo wa, àyìn láti gúúsù àti àríwá àti ìlà oòrùn wa. Ìrànlọ́wọ́ ògo àní mo bẹ̀rẹ̀ sí wọn gbà. Ayé mi ò tún mọ ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà àtakò mọ́ àìlójú ọ̀nà ṣe rere mi mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé Ọlọ́run ìfẹ́, Ọlọ́run tó dúró ògo jùlọ, bàbá gba ọpẹ́ àti ìyìn mi, èyí fún ìfẹ́ tó ga tó tẹ́ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, èyí tí wọ́n fi fẹ́ mi, èyí tí èmi tó fi mi kún fún ìfẹ́ tó lẹ́gbẹ́ tó lójú tó ga tó lógo jùlọ tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àìgúsù àríwá ìlà òrùn ìwọ̀ oòrùn àti gbogbo iṣẹ́ pátá àní ọbẹ̀ sì ṣe mí lóore, àní bẹ́ẹ̀ sì rẹ̀ mí lọ́wọ́, àní bẹ́ẹ̀ sì gbé mi ga, àní bẹ́ẹ̀ sì mú mi pọ̀ ní ògo, àní gbogbo ọ̀nà ní ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní ní oríire gbogbo àní tó lógo jọ mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní tẹ́ mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àní ṣe mo bẹ̀rẹ̀ sí ṣe nínú ògo, àní lẹ́kọ̀ọ́ gbogbo wa ó ṣí fún pátá, àyè bí ọ̀bọ ìdààmú ìkorò àti ní àtúnṣe kankan mọ́sẹ̀, àì gbogbo rẹ pátá pẹ̀lú ògo tó ọbẹ̀ sí wá sí mi nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní ọbẹ̀ sí nínú ògo tó ga tó lójú wọn, àní nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo tuntun, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní oríire tó lógo tuntun, mo bẹ̀rẹ̀ sí pọ̀ fún àwọn aṣọ tó ògo tuntun, àní oríire gbogbo pátá ó bẹ̀rẹ̀ sí jìnnà fún láti mọ tẹ̀mí láti mọ ṣiṣẹ́ fún mi nípa agbára àṣẹ pẹ̀lú ògo tó ga tó lógo. Ó ṣé bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ, ògo ní fẹ́ títí ẹ̀mí ọmọ tí mo gbórúkọ mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún nínú ìfẹ́ rẹ tó ga tó lógo jùlọ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mọ́. Láti òṣèlú máa bójú wa, láti òṣèlú máa ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe kọjá mi, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, wẹ̀ mí mọ́ kò ní gbogbo tí ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ àti ìdààmú ìwà gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Ayérayé o, Ọlọ́run ògo, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, kò sí ohun tí mo béèrè fún ju àánú rẹ bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àwáwí kò sí tí mo fẹ́ ṣe níwájú pé kí ni àbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe àìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó bá dáríjì mi, sọ mi di mímọ́. Nítorí ògo àti ní ògo, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi mímọ́. Ògo ìkóṣì máa jẹ́ ìbòjẹ́ jọ tí ẹ̀mí ó sì mọ́ gbogbo òṣìṣẹ́ bá wẹ̀ mọ́ tó pé wọ́n gbàdúrà, ìwọ sí dáadáa, ìwọ ṣàánú fún mi, bá gbọ́ pàtì yín mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi, nínú ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ni, ohun tí mo ń béèrè fún náà ni ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ọ̀tun ní ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kì í sá, tí kì í díbàjẹ́ ni. Ẹ̀jẹ̀ tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gba, ẹ̀jẹ̀ tí kò sí májẹ̀mú mìíràn ni tó lè borí rẹ̀ mọ́ ni. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí àmọ́ ṣe fún mi nínú rẹ̀ láì àti láláì ní gbogbo ọjọ́ mi, kí n máa jẹ́ ní bí ọkàn rẹ gẹ́gẹ́ bí Dáfídì ti jẹ́ ní bí ọkàn rẹ, kí n máa ṣe gbogbo nínú ìfẹ́, nínú àṣà tó látòdodo rẹ ní ojoojúmọ́ láì sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Bẹ́ẹ̀ ni nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni gbogbo tí ṣe àwọn ẹ̀sùn àwọn àkọsílẹ̀ bí tá a kójọ nípa títí mi ni, àti ẹni bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀rẹ̀ àti gbogbo òrìṣà àti gbogbo pẹ́kọ́ àti agbára gbogbo tá ya kún ojú ohun tí kò sí. Sátánì àrékérekè gbogbo ìjọba òkun àti èèyàn búburú gbogbo agbára búburú gbogbo pátá ju ti àtẹ̀wá lọ, kí wọ́n tún wọnú ìgbèkùn ọ̀gbun àrísẹ̀ tó tún ju ti àtẹ̀wá lọ pẹ̀lú ìnira àti ìfúnpá débi pé kí ni láyé àníwò tó gbọdọ̀ rántí bàbá òun kò ṣe tèmi lásìkò àwọn tó lè gbé ìgbésẹ̀ ibi àbúburú kankan mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun orílẹ̀-èdè Jésù Kristi, Ọlọ́run, èmi gangan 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 fúnra mi, dákọ̀ ara rẹ, èmi gangan fúnra mi, Ọlọ́run, mọ̀ ń wádìí mi kò sì mọ̀ rídìí mi. Kí ni àwọn nǹkan tí kì í ṣe ìfẹ́ Ọlọ́run, tí kò fògo fún Ọlọ́run nínú ayé mi? Ọ̀rọ̀ kí mo fẹ́ mọ kọ̀ọ̀kan tipá tó kù wú wọn kúrò nínú ayé mi, fọ̀n dànù kúrò nínú ayé mi, kò sì dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ kúrò nínú ayé mi, bẹ́ẹ̀ ni ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ dáfẹ́ láti padà sínú ayé mi mọ́. Ní gbogbo ọ̀nà ayé mi kó jẹ́ mi fún àtìgbò rẹ̀, kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ìtọ́dara tó lágbá tó lógo jọ tí kò dẹ̀gbẹ́ tó lóyún, tó ń mọ́lẹ̀ sí, tó ń tọ́ lójoojúmọ́, tó ń dùn lójoojúmọ́, tó tún funfun, tó ń lágbá sí lójoojúmọ́, tí ń ṣàǹfààní rere fáwọn ènìyàn, fún ògo àti ìyógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pé ayé ọ̀pọ̀lọpọ̀ sì kún fún ẹ̀rí tó lógo jọ àti ìyanu tó go àti orin orin ọpẹ́ láti mọ gbórúkọ rẹ̀ àti gbogbo ìjọba Sátánì sì wọlé sí ń parun lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, gbogbo tí ń ṣe dígbò látúbọ̀ dá mi láì ju àtiwá lọ, jẹ́ kí n mọ rí ìdá láì gbà tí wọ́n jẹ́ kí n mọ pọ̀ ní ìdá láì àtiwá lọ níwájú ènìyàn gbogbo àìrí nínú gbogbo tí wọ́n máa ṣe ní gbogbo ọ̀nà nínú gbogbo àjò mi. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ mi, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, kí má ṣe jẹ́ sábọ̀dù tá a gbìn síbi kan tí ń júwe ojú ọ̀nà fún ènìyàn, ṣùgbọ́n tó nǹkan tí ń jẹrà síbi tí a gbé sí láti mọ júwe ojú ọ̀nà fún ènìyàn. Ìjọba ọ̀run àníkò gbọ́dọ̀ bọ́ sọ́mi lọ́wọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ òrùlé nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ayérayé o, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú àti ojú ìrànlọ́wọ́ rẹ àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo, kí tún mọ rí wọn gbà ju tàtẹ̀yìnwá lọ.
Ayé mi kó wá mọ kún fún ìgbéga, ayọ̀, ògo, ayọ̀, àṣírí tó lógo jùlọ, ìtẹ̀síwájú tó lógo jùlọ, láti mọ yìnyín, láti mọ gbòòrò kọjá ní gbogbo ọ̀nà. Mo ní ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Iṣẹ́ ìyanu tó lógo jùlọ kó tó wá mọ ṣẹlẹ̀ ní ayé mi lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ògo yìí kó tó wá mọ jẹ́ tẹ̀rẹ̀ pátápátá ní ọ̀tún ní ọ̀tún, àní àti èmi àti ṣẹlẹ̀ àṣìṣe ọjọ́ mi ká mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí àṣẹ àtagbára inú ọjọ́ tí ń yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, ìtọ́ta tó lógo jùlọ. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún bí mo ṣe ń tẹ̀síwájú nínú àjò ayé mi nípa oore ọ̀fẹ́ àtọ̀nà àtàgbára rẹ̀ sẹ́. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi aṣọ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi. Ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ tí kò lábẹ́, tí kò lábẹ́ sígá tí kìtì ni ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ṣe fún rẹ̀ pọ́ńtà àti bàbá tó fi jọ lọ. Àìláì àti láì kébì kí n jẹ́ mímọ́, àìláì àti láì kí n jẹ́ bí ọkàn rẹ̀, àìgẹ́bí láì jẹ́ bí ọkàn rẹ̀, láì tí láì kí n mọ ijó wà mú yẹgo wùdùnú àwòkọ́ṣe àtàpẹrẹ fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi, láì tí láì ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èmi ni bá ṣe bọ́bọ̀ bẹ̀mí mímọ́. Ó yá, àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn àwọn àkọsílẹ̀ gbogbo tá a kójọ nípa tèmi ni àti ẹni ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀rẹ̀ àti gbogbo agbá àti pẹ́pẹ́ àti ọ̀sán gbogbo yá kí wọ́n dojú kò ṣì mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ tó sọ̀rọ̀ káfárí ni ayé rẹ̀ bọ̀ gbogbo ṣíṣe Sátánà tàrí kéréke ìjọba òkun, gbogbo agbára búburú, gbogbo àṣà ìkòkun, gbogbo pátá, gbogbo àwọn ìka ènìyàn gbogbo pátá, ó yá jù àti wọn kó tó wọnú ìgbèkùn ọ̀gbun àdìsẹ́ jù àti wọn lọ. Ìtẹ́ pé kéde àlẹ́ àti àní wọn ò ní lè rántí bàbá wọn kò sì lèmi láti lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ mi kankan mọ́ ní gbogbo ọ̀rọ̀ àìlẹ́ àti láti orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù aṣẹ fún pápátá ní ọ̀tún tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ àti ibi gẹ́gẹ́ fúnra àbí ní gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ìyàbọ̀ wádìí ẹ̀mí kò sì mọ rídà ibi gbogbo tí ó ṣe fẹ́ wọ́n lọ́wọ́ rẹ̀, gbogbo tí ó fògo fún wọn lọ́wọ́ rẹ̀, gbogbo tí wọ́n lọ́dún sí nínú ayé mi akódi fatutu gbogbo kúrò, àdìkódi pàápàá gbogbo kúrò ayé mi, àdìkódi tí ó kúrò nínú ayé mi, ọkọ̀ gbọ́dọ̀ náfàdà àti padà sínú ayé mi, ọgbọ̀n náfàdà ọkọ̀ gbọ́dọ̀ náfàdà àti kùnú ayé mi mọ́. Ayé mi kò jẹ́ bí wọ́n pátá fún ògo àti ògo rẹ̀, kí n jẹ́ ìmọ́lẹ̀ tó lágbára tó ń tàn, tó ń gbòòrò, tó gbilẹ̀, tó sì tàn sí lójoojúmọ́. Àìfún ògo àti ògo rẹ̀, kí n jẹ́ iyọ̀ tó dùn, tó mọ́ tónítóní, tó funfun, tó sì dára jù, èyí tí kò bàjẹ́, kò lè bàjẹ́ lálẹ́ ìtẹ́ kó ojoojúmọ́ àìdó ń tuntun sí, ó ń funfun sí, ó sì dára sí, ó sì dùn sí, àìtó sì sàrà lórí lọ́pọ̀lọpọ̀ ojoojúmọ́ ní ọ̀tún. Àìfún ògo àti ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àmọ́yé àwọn gbà àwọn ènìyàn káàkiri gbogbo mìíràn gbọ́dọ̀ ayé, ìjẹ́ pé ògo ìyìn ọlá yóò sì bọ̀ jẹ́ tirẹ̀. Ẹ orí ọpẹ́, orí ìyìn, ẹ̀rí tó lógo jọ, ẹ̀yìn mọ̀ gbẹnu nígbà gbogbo, èyí tí gbogbo ayé tí yóò sì mọ mìíràn tìtì. Àìfún ìyìn lógo rẹ̀ nígbà gbogbo lẹ́nu ẹni kọ̀ọ̀kan wọn, èyí tí gbogbo tí wọ́n bá tẹ̀lé ìjọba kò yọ mọ owó lẹ̀ ní ọ̀tún lọ́tún lórí bàbá àìrí orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí ẹnu ẹ̀jẹ̀ àtúbọ̀ ṣe pàdé àjọ àtiwá lọ ní gbogbo ẹ̀yà túbọ̀ dá mi lẹ́jọ́ àtiwá lọ, àìjẹ́ kí wọ́n túbọ̀ dá mi lẹ́jọ́ àtiwá lọ, jẹ́ kí mo rí ìdáláre gbàtà àtiwá lọ, jẹ́ kí mo pọ̀ ní ìdáláre nígbà gbogbo àtiwá lọ níwájú èdè gbogbo ní gbogbo tí màá ṣe ní gbogbo ọ̀nà gbogbo ní gbogbo ìgbésẹ̀ mi yóò tó bá ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run àìkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́, ìjọba àìkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ kí mọ̀sí jẹ́ níta nínú ìkẹyìn, àìkọ́mọ̀sí jẹ́ àpèrò sọ̀kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àbí sábẹ̀ tá àgbèsí ibì kan tí ń ju ojú ọ̀nà fún ọ̀ṣùgbọ́n tó gan tí ń jẹ́ra síbi tá àgbèsí àti mọ̀ ju ojú ọ̀nà fún ènìyàn. Ọ̀ Olúwa ṣàánú fún mi, orúkọ Jésù, dábìlẹ̀ àjọ àti lọ mo rí ìdáláre gbàtà, jẹ́ kí mo pọ̀ ní ìdáláre gbàtà ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó òde nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ayé rẹ bàbá, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ, ìrànlọ́wọ́ rẹ, ọ̀nà rere àti tènà gbogbo àìkí tó mọ́ rí gbàtà tí wọ́n lọ, àìkí tó mọ́ rí gbàtà tí wọ́n jẹ́ kí mo rí wọn gbàtà tí wọ́n ní gbogbo ọ̀nà, àìjẹ́ kí mo rí wọn gbàtà tí wọ́n ní gbogbo ọ̀nà, àìjẹ́ kí mo rí wọn gbàtà tí wọ́n ní gbogbo ọ̀nà ọ̀yà ní gbogbo orúkọ Jésù yóò gbọ́ ya kí mo pọ̀ sí kí mo ta kí sì mọ́ lékè ṣáájú ẹ̀ tẹ̀ wá lọ sí àìní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún ní ọ̀tún, àní ojoojúmọ́ àti ẹ̀bẹ̀ àṣẹ àti ojú ọ̀bẹ àti gbogbo ṣe wọ́n àríkàbọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, ìgbéga tuntun àti ìgò pẹ̀lú ògo tó lógo tó lógo tó kọ́mọjẹ́ tèmi kọ́mọjẹ́ tí wọ́n ṣe tèmi wá àti ṣe àti ojú ọ̀bẹ gbogbo àìní gbogbo ọ̀nà ọ̀yà àrí ìrànlọ́wọ́ tó yà kí tó ń gbàtà wá lọ, àìkí tó ń pọ̀ ní púpọ̀ àti ìgbéga àti wá lọ, àìkí tó ń pọ̀ ní láti ogun àti wá lọ, ẹ̀rí àyẹ̀wò kó tó àmọ́ lógo tó àgbìlẹ̀ kó tó lágbára àti wá ògo kó sì mọ̀ jẹ́ ìbòjì òṣìṣẹ́ bàbá tó pọ̀ sí rí bẹ́ẹ̀. Ògo ní fọkọ̀ yìí fọkọ̀ yìí mẹ́ta kan gba ọpẹ́ àti yìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lódìdí mọ̀ jò pẹ̀lú agbára tí kò lákàwé tí kò ní pé tó lójú wọn, kí tó wá jẹ́ agbára kí tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi jà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, èyí tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò dúdú wọn, èyí tí kò létí, tí kò lè bàjẹ́ láéláé ni. Ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní nínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí kún ayé mi, kó bẹ̀rẹ̀ sí sàn, kó bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ayé mi pẹ̀lú gbogbo ènìyàn níbikíbi tí wọ́n bá dé. Ọ̀yá kí lè mọ kí sì mọ ṣohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bó tó àti bó ṣe níwájú láti mọ mú kó òkú kọ́mọ jẹ́ tọ́lọ́run alààyè. Àdúrà dáadáa ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lè tó lè wọ̀ tí ṣe agbára tó kún fún ìfẹ́ tó tó àdúró ẹ̀yà kóòdù mi lóde kò sí mọ̀ jù láì sí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àní ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì ni ẹ̀yà àní kí wọ́n ti tún pọ̀ sí ní agbára kí tún agbára náà tàti wá àti ní Jésù Kristi àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé Jésù Kristi ni ètò wà nínú kó àtàjẹ́ rẹ̀ Jésù Kristi ni àti wọ́n bá ti fi jọ lọ́rùn àyà kí tó kún fún ìfẹ́ tó ga tó lógo jùlọ. Àìkí àmọ́ pọ̀ sí ní ìfẹ́ tó àìfòdodo tó nẹ́tẹ́ tó nẹ́kẹ́ nínú ìjọ àti wá lọ àìjọ àti wá lọ àti mọ̀ sun gbogbo ní ìṣọ̀kan ní òtún àti ní òdodo pẹ̀lú gbogbo ènìyàn. Èyí jẹ́ pé ògo ìyá Yéṣu bẹ̀jẹ̀ tó nígbà gbogbo lọ́jọ́ gbogbo àìnílò ayé ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ mi sẹ́ ìdẹ́bọ̀ kóòdù mi àmọ̀jù lẹ́yìn mi kóòdù mi àmọ̀jù lẹ́yìn kí tó pọ̀ sí kí jágbàdà lọ àyà kí mo pọ̀ ní ìfẹ́ òtún àti lójoojúmọ́ àyà kí mo pọ̀ ní ìfẹ́ àwùjọ àti lójoojúmọ́ àyà kí mo ṣílẹ̀ ṣùgbọ́n nínú ìfẹ́ òtún àti pẹ̀lú ọkàn pẹ̀lú kan lójoojúmọ́. Èyí tí ògo yìí kó sì mọ̀ Jésù mọ̀ Jésù nígbà gbogbo lójoojúmọ́ láìsí mẹ́sẹ̀ ìdẹ́mọ̀ kóòdù mi àmọ̀jù kóòdù mi àmọ̀jù lójoojúmọ́ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà yìí. Láìsí iná Ẹ̀mí Mímọ́, èèyàn lè já agbára. Láì jẹ́ pé èèyàn bá kún fún iná Ẹ̀mí Mímọ́, èèyàn lè já lágbára. Ẹni tí ó sì kún fún ẹ̀mí tí ó jẹ́ lágbára kò lè ṣeé ṣe fún láti jẹ́ ẹni tó nífẹ̀ẹ́. Yẹn pé tí máa ní kò lè ṣe fún láti pé kì í ṣe pé kò ní nífẹ̀ẹ́, ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ tó kún ojú òṣùwọ̀n. Àwọn ìfẹ́ tó jẹ́ pé kí ni ó ní àlà, àwọn ìfẹ́ tó jẹ́ pé kí ni jẹ́ pé ó ní àwọn agbọ́n kan jẹ́ pé ọmọ sọ pé èyí ṣe, ó lè ṣe ṣùgbọ́n yọkọ̀ láti ṣe. Àwọn ìfẹ́ jẹ́ pé kí ni ìmọ̀ yin àwọn kan ní pọ̀ sí wípé eléyìí ni ti eléyìí ló yẹ kí n bá ṣe, eléyìí ló yẹ kí n ṣe, ẹni báyìí kan ló yẹ kí n ṣe, ẹni báyìí kò yẹ kí n ṣe nǹkan báyìí fún. Àwọn ìfẹ́ tí mo ní nìyẹn. Ṣùgbọ́n ìfẹ́ òtítọ́ yẹn kì í lé ní. Ṣùgbọ́n ẹni tó bá kún fún iná Ẹ̀mí Mímọ́, tó kún fún agbára Ọlọ́run alààyè, wáò, kò ní mọ tí ń jẹ́ àìnífẹ̀ẹ́. Ojoojúmọ́ ni ìfẹ́ àmọ́ kò jẹ́ pé àwọn yóò sọ pé ṣé ìpele ò ti ya wèrè, kò ya wèrè. Òye orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó tayọ tó ga tó lògùn jọ kọ́nù mi kò sì mọ ojú lódìdí ní gbogbo ọ̀nà àìkí tí wọ́n jẹ́ kí tún pọ̀ sí ní agbára Ọlọ́run àti wọn lọ. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ọ̀yà kọ́kọ́nù mi, ìgbé ayé mi àti gbogbo tí wọ́n ṣe kọ́ jẹ́ pẹ̀lú kọ́ jẹ́ láti inú ìfẹ́ tàbí òdodo wa níwájú ènìyàn gbogbo àti níbi gbogbo tó bá wà nínú gbogbo tí wọ́n bá ṣe pẹ̀lú ògo kó sì mọ̀ jẹ́ tọ́lọ́run alẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó lè gbé tó lè gbé ìtẹ́kùfẹ́ tó ga jù ẹ̀yà kọ́ọ̀lù yà kó sì mọ̀ jòdò ní gbogbo ọ̀nà àní ní gbogbo ọ̀nà kí tún jẹ́ kí tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti ní Jésù àti wà ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà àyè mo tẹnumọ́ mo wí o, àyè ní orúkọ tí gbogbo agbára tó wà ní kàwé Jésù Kristi àti gbogbo agbára tó wà nínú kó àtàjẹ́rẹ́ àti Jésù àti orúkọ Jésù Kristi àti gbogbo agbára tó wà fún jùlọ àyè kí tó àmọ́ pọ̀ sí ní ìfẹ́ òtún àti òdodo àti wà lọ, àyè kí tó àmọ́ kún fún ìfẹ́ òtún àti òdodo àti lọ, àyè kí tó àmọ́ ta nínú ìfẹ́ òtún àti òdodo àti wà lọ. Ìtẹ́ pé kí ni àyè ohun gbogbo tí wọ́n máa ṣe àní ọ̀rọ̀ mi, èrè mi, èrò mi, ìgbésẹ̀ gbogbo pátá àyè nínú ìfẹ́ àti òdodo tó kẹjọ ní ó ti mọ̀ jẹ́. Àyè ní gbogbo ìbá mi tí màá mọ̀ báwo àyè kọ́ nínú ìfẹ́ àti òdodo ní ó ti mọ̀ jẹ́. Ìjẹ́ pé ògo, iyì, ọlá yóò sì mọ̀ jẹ́ tó lọ́kọ́ pátá àyè nínú ayé mi àti nínú gbogbo àwọn ọkọ̀ àyè tó bá wà níbi gbogbo ibi tó bá wà ní orúkọ Jésù. Ìdẹ́mọ̀ kóònù mi ẹ̀yà mọ̀ jòdòdò kóònù mi ẹ̀yà mọ̀ jòdòdò kóònù mi ẹ̀yà mọ̀ jòdòdò ní orúkọ Jésù Kristi bọ́ bá ṣe mọ̀ dára. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó lórí ẹwí ni ó ní ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi wọ̀. Wọ́n fi ìtara béèrè fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè sórí ara yìí kò ṣetán láti lè ṣe ìfẹ́ tí Ọlọ́run alààyè. Ara yìí ní Sátánì máa ń rí lò lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n kò lè rí ẹ̀mí yẹn lò. So ìdí sọ pé kí ni o gbọ́dọ̀ béèrè fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run gidi gan. O gbọ́dọ̀ kún fún iná ẹ̀mí Ọlọ́run gidi gan. Tó bá kún fún iná ẹ̀mí Ọlọ́run, ó kún fún agbára Ọlọ́run alààyè. Tó bá kún fún agbára Ọlọ́run alààyè, ó lè máa ṣàkóso ẹran ara yìí. Sátánì kò ní àǹfààní àti lè mọ kọ̀ǹtóró ẹran ara yìí láti mọ mú ọ ṣeun gbogbo nínú àìnífẹ̀ẹ́, nínú ẹ̀tàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè o tí kọlu ibi tó ọ̀yà ní ọ̀tún kọ́nà mi ti gbogbo agbára èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódùwọ̀n, tí kò nákàwé, tí kò láfijọ́ sí kò tí mo jò láì sinmi àti ní àṣà rẹ̀, kí tó pọ̀ sí ní agbára àti kí tó pọ̀ sí ní agbára Ọlọ́run rẹ̀ àti kí tó jẹ́ agbára yọ̀sùn náà àti ní Jésù Kristi àti wá lọ ní gbogbo ọ̀nà àní nínú ìfẹ́ tó ga tó lè gbọdọ̀ ọ̀yà kí tí mo ṣun gbogbo pátá pẹ̀lú gbogbo ènìyàn pẹ̀lú ọkàn pẹ̀lú nìkan tó bẹ́ àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀yà àní kí gbogbo ilẹ̀kùn gbéga ọ̀kún ọ̀yà kó bẹ̀ ṣí fún mi láti bẹ̀ wá. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tó lè gbé tó lè wọ̀ tí kò dáka tí kò dáfi tí kò sí ròyìn tẹ́ni ọ̀yà kóònù mi àmọ̀jò dédé, kóònù mi àmọ̀jò dédé, àní kóònù mi àmọ̀jò dédé tí gbogbo ẹ̀kí tó jẹ́ àgbà kí tó pọ̀ sí ní agbára náà jàtọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ọ̀yà kó tó àkọ́ àyè bó ṣe wọ̀, àní kí tó kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, àní láti mọ sun gbogbo, àní nínú darí nínú tọ́ni kan nínú àní nínú ìwà mímọ́, àní tó òdodo pẹ̀lú nǹkan pẹ̀lú gbogbo ènìyàn. Ìjẹ́ pé àní gbogbo ọ̀nà ògo ìyá yóò tàwọn ẹ̀jẹ̀ gbòjẹ́ lọ. Ìdè mọ́ kóònù mi àmọ̀jò dédé, kóònù mi àmọ̀jò dédé, kóònù mi àmọ̀jò dédé, kóònù mi àmọ̀jò dédé ní gbogbo ọ̀nà kí tún jẹ́ àgbà kí tó pọ̀ sí ní agbára àti lọ, àní kí tó pọ̀ sí ní agbára àti lọ, àní láti mọ gbé nínú ìfẹ́ lọ́pọ̀lọpọ̀, àní pẹ̀lú gbogbo ọkàn gbogbo, àní láìsí ìyàtọ̀ pàṣẹ, láìsí ìyàtọ̀ wípé Júù àbí Hélẹ́nì, láti mọ sọ gbogbo nínú ìfẹ́ ní òtòdó gẹ́gẹ́ bí tàǹtọ̀ náà. Ìdè mọ́ kóònù mi àmọ̀jò dédé, kóònù mi àmọ̀jò, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀, àní kí gbogbo ìgbéga àìsílógò tán ẹ̀kọ́ bẹ̀ sí ti bẹ̀rẹ̀ wá fún sẹ́, àní àwọn ilẹ̀kùn gbéga ògo tuntun ẹ̀kọ́ bẹ̀ ṣí fún láti gúúsù, àríwá àti ìlà oòrùn àti gbogbo ní orúkọ Jésù Kristi. Àwọn ilẹ̀kùn ògo ìgbẹ́ tuntun ẹ̀kọ́ bẹ̀ ṣí fún láti gúúsù àti àríwá àti ìlà oòrùn gbogbo àti gbogbo fún ní orúkọ Jésù Kristi. Ìdè mọ́ ọkàn yèmí kò sì mọ́ jọdọ dídí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè èyí tí sì ń jó pẹ̀lú agbára tí a kò lè rò, tí a kò lè sọ nípa rẹ̀ tán. Ní gbogbo ọ̀nà, mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run tuntun àti nínú Jésù Kristi. Láti àkókò yìí lọ, tí gbogbo agbára ayé àtúntò bẹ́ẹ̀ ní káwọ́ Jésù Kristi ni, àti tí gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run ni. Ọ̀yá, iná Ẹ̀mí Mímọ́, ìfẹ́ inú ayé mi, ìfẹ́ òtítọ́ nínú oúnjẹ náà mi àti máa lọ. Mo bẹ̀ ṣe gbogbo nínú ìfẹ́ tó tóbi àti máa lọ láti gúúsù, láti àríwá, láti ìwọ̀, àti mo bẹ̀ sí ní gba àwọn ìgbéga àti ìṣelógo àti ìdálẹ́rọ̀ ọ̀tun àti máa lọ nínú ògo, ní ọlá, ní ọrọ̀, ní wúrà, ní fàdákà, ní gbogbo. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí togotogo lọ́pọ̀lọpọ̀. Ìran pátá pẹ̀lú ògo tó wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi sí láì múni àkàndá ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì o. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí a kò lè ròyìn, tí a kò lè sọ nípa ìtàn, ó kún ayé mi, ó sì jó láìsí mẹ́sẹ̀ tí gbogbo ọ̀nà. Àìní ó kún ayé mi, ó sì jó láìsí nínú ayé mi tí a ṣe tàṣẹ agbára tó ga tó lógo jùlọ ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù, ní ògo, ní ọlá, ní ìbùkún, ní ọrọ̀, ní ògbó, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí, mo bẹ̀rẹ̀ sí, mo bẹ̀rẹ̀ sí ní kẹsà ní orúkọ Jésù Kristi. Yá, àìní gbogbo ọ̀nà, àwọn ọ̀rọ̀ tó ga tó lógo tó lè gbé tó lọ, àìní ó bẹ̀ sí tẹ̀mí láti gbogbo wa, àìgúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àìní ó bẹ̀ sí ṣàwọn ẹ̀kọ́ ògo ilẹ̀kùn gbé àìṣeré àtúlógo tó ga jọ fún ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé ayé mi, iṣẹ́ ìṣe ṣojú àwọn ìgbésẹ̀ mi, àìní ògo tó ga, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, ó bẹ̀rẹ̀ sí ní tàṣe, àìní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, àìní ọ̀tún ọ̀tún lórí jọ, àìní ìkórè ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi tó lógo pẹ̀lú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àìní gbogbo tí ṣe àìní rẹ̀ pọ́tà pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra kan nígbà tí gbogbo ògo sì jẹ́ tó lọ láì àti láíláí ní orúkọ tí Jésù. Àìní mo bẹ̀rẹ̀ sí kún fún ògo àti láti gbé àtàtúwà lọ, àìní pa ìfẹ́ tó ga tó lógo tó lógo tó lógo pẹ̀lú nẹ́ẹ̀mí àtàgbọ́n àti tó ń tọ́ ẹ̀mí tó kún ayé mi lójoojúmọ́ nígbà tí gbogbo ògo sì jẹ́ tó lógo tó nígbà gbogbo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí ó kún ayé mi lódidi. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run alààyè. Iná ẹ̀mí ó kún ayé mi lódidi. Tí gbogbo agbára tí a kò lè ròyìn tán, ó ń jò láyé mi ní àìsí mi láṣàrẹ̀. Ìyẹn nìkan wá kọ́, mo á tún pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára sí ní ọ̀tún àti wá lọ nínú Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run. Mo di àpáta ìdìgbòlù, èyí tí ń kọlù, tí ń lọ̀ lóló. Èyí mo di iná àtàjọrò, èyí tí ń jóru tẹ́rútẹ́rú. Èyíkéyìí tó bá kọlù àbí kọlù kó ṣe mi, ó di fífọ́ tó láì ní àtúnṣe kankan. Mi ò sí dádúró, mi ò sí jẹ́, mo ò sí dìrọ̀ mọ́ láti mọ ṣeré, láti mọ gba ayọ̀, láti mọ gba ìgbéga, láti mọ rógòlò, láti mọ ta nínú ògo àti oríire tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tó lọ, ó kún ayé mi, ó sì jó dédé. Àní mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára tó lẹ́gbẹ̀ẹ́ tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ láti kọ́ láti jọba, àní ó kún ayé mi, ó sì jó dédé ní gbogbo ọ̀nà. Àní ọ̀tún àti wá, àti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ Jésù tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi. Iná ẹ̀mí àtàgbà ó jọ ẹ̀mí láti ṣe, àní mo tún wá pòjù àti wọn lọ, mo tún wá jágba ní ọ̀tún àti wọn lọ. Àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run rẹ̀, àní mo di àpáta ìdìgbòlù, àyè tí ń kọlù, èyí tí ń lọ lóru, ìjẹ́ pé ìké tó bá kọlù, ó di fífọ́ tuntun. Àní mo di iná àtàjọ èyí tí ń jọ̀rọ̀ tẹrútẹrú láì kò síbi kankan. Àní gbogbo ọ̀nà, àní nípa ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dùn, àní tí pẹ̀lú nẹ́ẹ̀mí bàtà tó kọ́ ayé mi tó ń jò dídì, àní tí gbogbo agbára tó ga tó dùn, àní lọ́dọ̀ àti Jésù Kristi àti tó kọ́ ayé mi lójijì tí mo tó pọ̀ sínú ojoojúmọ́ ni. Àní mo di àpáta ìdìgbòlù, èyí ní àtàtà tó jòrò, èyí tí ń kọlù, èyí tí ń lọ lọ, ìjẹ́ pé ìké tó bá kúrò jọba, àti tó jọ ojú kọlù fífọ́ tó, èké tó kọlù bójú fífọ́ tó láti kan, àní mi ò ṣe dádúró, mi ò ṣe jọ́, mi ò ṣe jọ́ lọ́mọ ní orúkọ ti Jésù Kristi tẹ́lẹ̀. Àní mi ò ṣe dádúró, mi ò ṣe jọ́, mi ò ṣe jọ́ lọ́mọ, mi ò ṣe jọ́ lọ́mọ, mi ò ṣe takùnmọ́ ní orúkọ ti Jésù Kristi. Nígbà tí gbogbo ògo jẹ́ Jésù mọ̀ jẹ́ tán láì àti láì, bẹ́ẹ̀ ni orí kò yípadà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè ròyìn rẹ̀ tán.
Ó sì ń jó lámì tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò nódiwọ̀n ní gbogbo ọ̀nà mọ́ tó ń pọ̀ sí ní agbára tó ń jẹ́ agbára náà ju àti máa lọ. Tó bẹ́ẹ̀ débi pé èrò yóò tó àfojúbà àti gbogbo agbára ayé tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Mo wá di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni, èyí tí gbogbo ògo àti jíjẹ tí jẹ tó náà pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ náà ti gbogbo agbára tó ga tó tẹ̀lé ó kọ́ ayé mi, ó sì jó rere. Àní mo kún fún iná ẹ̀mọ́ ti gbogbo agbára tí àkọlé orí tí àkọlé sọ nípa ìta àyè ó kọ́ ayé mi, ó sì jó rere. Ní gbogbo ẹ̀ mo tún já agbára ní òtún àti ọlọ, mo tún pọ̀ sí ní agbára ní òtún àti ọlọ. Àní ní orúkọ Jésù Kristi, gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwé Jésù àti gbogbo agbára tó wà ní orúkọ àtàjẹ àti Jésù Kristi àti orúkọ Jésù Kristi, èyí tó lọ fi ń jọ́nà ayé ní orúkọ Jésù Kristi. Àní mo kún fún ẹ̀mí ojú ẹ̀mí gbogbo ní gbogbo ọ̀nà. Àní mo di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó ń gbé ìjìnlẹ̀ nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run nínú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn. Àní mo di ẹ̀rù tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, èyí tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnì tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ tó, àìtó ń gbé jìnnì gbogbo mi, àìnípa ìfẹ́ tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ mi mẹ́ta ní orúkọ Jésù Kristi. Ìyọnu, ìdíra, ìdíwọ́, ìdínà, àtakò, àbí ìpọ́njú, àbí ìnira, àbí ìforúkọ, àní kò sí fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni agbára ìjọba ìjọba tó tún dìde ìyọnu àbí ìfura àbí ìnira kan fún mi lójijì, ikú àbùkù ráyé lójijì, agbèrè àti gbogbo lójijì, awo gbogbo àìṣègbè gbogbo àti òun àti gbogbo pẹ́pẹ́ àti gbogbo òrìṣà àti gbogbo àwọn olùfọ́sọ̀pọ̀ àti gbogbo ìgbìmọ̀ àti gbogbo ilé àti ọ̀rọ̀ gbogbo ògo sì Jésù yóò sì mọ̀ Jésù láì àti láì ní orúkọ Jésù Kristi ní ó kọ ayé mi ó jòjòjì. Bẹ́ẹ̀ ni àyè mo di gbó jẹ́ àpáta mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó jìnnì gbogbo nípa èmi tó ṣe Jésù Kristi nínú Ọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ràn ó kọ́ ayé mi rere, ó sì ń jó tó gbàgbà tó ga. Mo tún wá jáde, mo tún pọ̀ sínú agbára náà àti wá lọ ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe ògo mi, ó tẹ̀ mí lọ padà. Gbogbo tí ó di gbígbà padà fún mi. Gbogbo tí ògo mi, àní èyí tí a ti gbé síta àti gbọ́ wọlé nínú tó pé ní tẹ̀lé tẹ̀lé gbogbo ó já padà fún mi. Gbogbo ọwọ́ àtẹ̀sẹ̀ yẹn ó gbé dànù, agé wọn àti gbogbo tí gbogbo ògo tó yẹ káwọn ọ̀rọ̀ sẹ́nu àwọn ìkúnwó lò tí mo rí pọ̀ ó di gbígbà padà fún mi, ó bẹ̀ sí di lò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gùn, ìtura, pẹ̀lú agbára, pẹ̀lú ìfẹ́ tó ga tó lè pé tó ní pẹ̀lú ìrànwọ́ bàtà àtìlẹ́yìn náà yìí. Kò sí ìdí àti ìdààmú kankan fún mi láti mọ eré àwọn ògo yẹn lò mọ́ ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì o. Iná mi mọ́ lọ́wọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóòrùn, tí kò lẹ́ka, tí kò ó kún ayé mi, ó sì ń jó dìde ní gbogbo ó kún ayé mi, ó sì ń jó dìde. Mo á tún jẹ́ pé mo tún pọ̀ sínú agbára àti wa lọ láti òtún mọ̀ nípa ẹ̀rọ lọ́wọ́ àti ní àti agbára ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára ayé àtúntò wà ní kàwọ́ Jésù, tó wà ní orúkọ Jésù, tó wà ní orúkọ àtẹ̀jẹ́, tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà fi jọ́ ìbẹ̀rẹ̀ àti òpin, alágbára tó lógo gbòjì lọ́dún gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣọ̀gọ́ mi, ó di gbígbà fún mi tẹ̀mí lọ pátá. Gbogbo tí ṣògo mi, àní ó di gbígbà fún mi tẹ̀mí lọ pátá. Gbogbo tí ṣe àwọn ìpín mi, àwọn ìtọ́ mi, àwọn èdè tí a ti gbé tí a ti gbé orúkọ pátá, àní ọwọ́ àti ṣe ọgbẹ́ dànù, àti àti gé wọ̀dà pátá ní orúkọ Jésù. Àti gbogbo ó di dápa fún mi tẹ̀lé-tẹ̀lé. Àní bẹ́ẹ̀ ni gbogbo àwọn ògo tó yẹ káwọn ọ̀rọ̀ sínú àwọn ọ̀rọ̀ mi tó yẹ kúrò tí mo rí rẹ̀ ní orúkọ ti Bàbá, Ọmọ mi ti bàbá, gbogbo àwọn ògo wọ̀nyí àti ó di dá padà fún mi, ó di gbígbà padà fún mi, mo ti bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn lò nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, pẹ̀lú agbára àti àṣẹ láìmúra kan lẹ́yìn tó bẹ̀ débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn àní kó ṣe mọ́ bẹ̀rẹ̀ sí pàṣẹ ibi jẹni tó ní ẹ̀rí tó lògò jùlọ, ayọ̀ wọn bẹ̀rẹ̀ sí ní kó bẹ̀rẹ̀ sí ní ògo ó lórúkọ Jésù. Àti gbogbo tí a gbogbo ó dé pa fún ọ̀tá àti ó bẹ̀rẹ̀ sí dúró fún mi nínú ayọ̀, àlàáfíà tí gbogbo láìmúra kan dání nígbà tí gbogbo ògo sì jẹ́ tó ní ó sì mọ̀ Jésù láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ ó kọ́ ayé mi lọ́pọ̀lọpọ̀, ó sì ń jó pẹ̀lú agbára tí kò lẹ́kàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi, Jésù Kristi àti kú àtàjíǹde Jésù àti nínú ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó wà fi ń jọ́ Ọlọ́run, ẹni tí kò ṣe yẹ̀ lọ́wọ́ wò, tí kò ṣe rídìí rẹ̀ ni. Ìkórè tó ga tó lògò tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n tó kún ọ̀pọ̀pọ̀ ọrọ̀, wúrà, fàdákà, ògo àti orí gbá gbogbo ní àìnító àìṣẹ́kù àníkù mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí. Tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà ògo tójú òrí tí tó gbé tẹnu òrò rí, àní ebi kẹyẹ àti gbogbo ọbẹ̀ sì jí lò fún báyìí. Nínú àwọn ọ̀ràn mi, gbogbo àwọn ògo tí wọn ò fààyè gba àwọn ọmọ ológun láti rí lónìí, èmi gbogbo àgọ́ ó àìbẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí láti mọ rí gbogbo wọn lò. Gbogbo àwọn orí, àwọn ìgbéga, àwọn àṣírí tí wọn ò fààyè gba àwọn ọmọ ológo nínú mi láti ṣe ni, àìrí gbogbo rẹ̀, èmi mo bẹ̀rẹ̀ sí ní rí gbogbo àwọn àṣírí yìí ṣe láì mú àìsí ìdíwọ́ kankan dání nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura tó bẹ́ẹ̀ débi wípé kí ni, àní èrò ìrètò àfojúbà Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn yálà àní nítòsí àbí lọ́nà jíjìn ni níbi gbogbo onígun mẹ́rin àgbáyé ayé, wọ́n di ẹni tó bẹ̀rẹ̀ sí ní kópa rere nínú ìkórè àti iṣẹ́ rere mi wọn wọ́tá, èyí tí ayé tí wọ́n náà sì yí àyípadà rere, èyí tí ayé wọn gba àyípadà rere, táwọn náà dẹni tó ń fọ́ lógo tó ní èrè tó lógo jùlọ, èyí tó orin ọpẹ́ orin yìí sì bẹ̀rẹ̀ sí gba ẹnu ẹnu kọ̀ọ̀kan wọn láti mọ inú ògo tó bẹ̀rẹ̀ sí gbogbo ìjọba sátánì, ìjọba òkùnkùn, ó wó, ó sì ń fàyà, ó sì ń parun lójijì tí kò sí àtúnṣe kankan mọ́, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè nínú ayọ̀ àtàlàfẹ́ tèmi gógún àti gbogbo ẹ̀ sì di lóòfin pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ó àwọn iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti kúrò agbára tí a kò lè ròyìn, tí a kò lè sọ nípa, tí a kò dákàtúkọ̀ kan, ó kún ayé mi, ó sì ń jó lòdì ní gbogbo náà, ó kún ayé mi, ó sì jó lòdì lọ́pọ̀lọpọ̀, ó kún ayé mi, ó sì jó lòdì ayé mi ní àìsí mẹ́ta ní orúkọ ti Jésù Kristi sí Násárẹ́tì rẹ̀. Àìní gbogbo ọ̀nà tí gbogbo agbára àti ìkàlẹ̀ tó tẹ̀lé àdé àìní tó pọ̀ sí lápá, tó jápa ní ọ̀tọ̀ àti wa lọ, àìní wa kún fún ìfẹ́ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó lòdì àti wa ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àti orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ tó ga tó lògo jùlọ, ìkórè àtúkọ̀ lẹ́gbẹ́ tó lòdì, ìkórè tó pọ̀ pọ̀, ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo ìtìkọ̀ lẹ́gbẹ́ tí kò ní òtí kò ní àkàtúntò àbíjọ látọ̀kọ̀ àyà ọbẹ̀ sì kó fún mi ní àyè tó àìsọ́kà lẹ́kọ̀ọ́ tó bẹ̀ tó àyè kò sí láti gbà, ọbẹ̀ sì kó fún mi ní àyè tó àìsọ́kà lẹ́kọ̀ọ́ tó bẹ̀ tó pé àyè kò sí láti gbà ní gbogbo ọ̀nà. Àìní kórè tó ga tó lògo tó lẹ́gbẹ́ àìní ọbẹ̀ sí rí wọn kó láì mú ní àkàndá tó bẹ̀ tó pé àyè láti gbà ìjẹ́ pé kí ni ògo tó jòrè títí ọgbẹ́tẹ̀ lòdì àní omi ọbẹ̀ sì fi jùlọ fún mi ní gbogbo ọ̀nà nínú àwọn ọ̀rọ̀ mi gbogbo tí ń ṣe àwọn ògo tí wọ́n fàyè gbà, àwọn àyànfẹ́ láti mọ ṣe nínú ayé, nínú ọ̀rọ̀ mi, nínú àwọn ọ̀rọ̀ mi gbogbo pátá. Àní àyè bẹ̀rẹ̀ sí ń gbèmí láti mọ rí àwọn ògo yẹn ṣe, gbogbo tí ń ṣe àwọn orí, àwọn ìgbéga, àwọn òbùkún tí wọ́n fàyè gbà, àwọn ènìyàn àyànfẹ́ láti mọ ṣe nínú àwọn ọ̀rọ̀ mi, àní àyè bẹ̀rẹ̀ sí gbèmí láti mọ ṣe àwọn orí àti gbé àti ìbùkún yẹn pátá ní gbogbo ọ̀nà tó bẹ̀ débi pé kí ni àní àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n jàǹfà irú àwọn kórè inú àwọn ṣeré àti gòrò àti gbéga mi àti ògo mi, ìjẹ́ pé ayé tí wọ́n náà ń gbà yí padà rere, àní wọ́n sì jẹni tó kún fún ẹni tó lógo jùlọ, ìjẹ́ pé ayé tí wọ́n kún fún jẹni tó kún fún ìyìn, ọpẹ́ àti ògo tí sì ní gbogbo orílẹ̀-èdè àgbáyé gbogbo, èyí tí gbogbo ìjọba Sátánì, ìjọba kan, ohun rẹ̀ ó ti pa lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú àti ìrànlọ́wọ́ àti àní mo bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ tó fẹ́ pọ̀ ògo, wúrà, fàdákà, oore gbogbo ní àìtọ́ àsìkò tó bẹ̀rẹ̀ àyè kò sí àti gbà àìtó bẹ̀rẹ̀ kò sí àti àní gbogbo tí ṣògo tí wọ́n jòrè títẹ́ gbẹ tó bẹ̀rẹ̀ àní wọ́n bẹ̀rẹ̀ sí wọn nínú àwọn ọ̀rọ̀ gbogbo tí ṣe àwọn ògo tí wọ́n fà ẹgbẹ́ nìkan láti mọ̀ àní bẹ̀rẹ̀ sí wọn orílẹ̀ tí wọ́n fà ẹgbẹ́ nìkan láti mọ̀ bẹ̀rẹ̀ sí ṣe mọ́ ògo sì jẹ́ tó láti la ní gbogbo ọ̀nà, ìyìn sì jẹ́ tó láti la ní gbogbo àdìgbò tó pọ̀ ní ẹ̀rí tó lógo tó bẹ̀rẹ̀ tó àyè kò sí àti gbà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ni ọ́. Kò sí ẹni tí a lè fi ọ́ wé tàbí ṣàkàwé rẹ̀ nínú ìfẹ́ níní àti nínú oore gbogbo ṣíṣe. Ni mo ṣe gbóhùn sókè nínú ìfẹ́ rẹ tó ga tó lógo jùlọ, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ àti májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀ ni. Ọ̀yá túbọ̀ fi dì mí ní àmúrò tuntun àti wà lọ, túbọ̀ fi ró mi lágbára àti wà lọ, wàá túbọ̀ sọ mi dálágbá tó ga tó lógo jùlọ nínú àrè àti wà lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí tó àmọ̀ ta kí tó mọ̀lẹ́kẹ̀ sà nínú rẹ̀ gbogbo àti gbogbo tó fi jọ́ lọ́rùn ni. Àní kí oríire kúkọ́ tó àmọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ ní gbogbo ọ̀nà. Àní láì àti láì ibikíbi láti lè mọ gbúrò mi àbí gbóhùn kó ṣe ti tèmi. Àwọn ìjọba títà ìjọba kan nígbà gbogbo eré àsásọ ẹ̀mí náà, eré àsásọ apá àti orí àti ẹsẹ̀ nù ní ìlọ́po méje ìyọkọ́ bẹ́ẹ̀ sì ní sá ní gbogbo rẹ̀ nítorí ògo àti inú ògo rẹ̀. Bẹ́ẹ̀ ni láì àti láì àti èmi àti gbogbo tí ṣe tèmi ají akíyẹlẹ ní akíní akígbógun akíṣe níbi gbogbo ẹnikẹ́ni ìjọba ìgbìmọ̀ agbára yòókù tó bá ṣèṣì rọ̀ lásán nípa ibi, nípa búburú àbí gbéṣẹ́ bí búburú kan nípa tèmi, òjijì kó gbẹ dànù tí gbogbo tí gbogbo, òjijì ikú kó mú kú láì tí gbogbo tí gbogbo, òjijì àìkọ́ gbogbo kó ṣègbè tí gbogbo tí gbogbo, àti òun àti gbogbo rẹ̀ pátá àti gbogbo àwọn ìbọ̀rìṣà àti ẹgbẹ́ rẹ̀ àti gbogbo àwọn ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀ pátá gbogbo ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́rẹ̀ pátá ní gbogbo ọ̀nà. Àìláì àti láláì nígbàgbọ́ lọ́jọ́ gbogbo. Ọ̀yá láti gbogbo wa àìkáwé rẹ̀ sì dàpọ̀ mọ́ mi láti mọ bá mi yọ̀, láti mọ yorùkọ lógo, láti mọ gbórúkọ ga fún àwọn ìgbéga ògo tó ga jùlọ, fún àwọn àṣírí ògo tó ga jùlọ, fún àwọn ìtẹ̀síwájú ògo tó ga jùlọ. Ògo kó sì mọ̀ jẹ́ tiwọn náà pátá láì tí láì ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ìfẹ́ ìtọ́ga tó lè pẹ́ tó lójú wọn ni nínú ìfẹ́ rẹ̀ tọ́ga tó lè gojú tó ga tó lè tó ké o bá bọ́ bẹ̀ mímọ́. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀, ìre rẹ̀, májẹ̀mú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n gbé ju gbogbo orúkọ rẹ̀ lọ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, ọ̀yá fi dìbì ní àmúrẹ̀ ọ̀tún agbájọ àti ọlọ nínú ìfẹ́ rẹ̀ tọ́ga tó lè pẹ́ tó lè ọ̀yá fi dìbì ní àmúrẹ̀ ọ̀tún agbájọ àti ọlọ nínú ìfẹ́ tí kò ní gbé tí kò tó náà kàwé tó fi jẹ́ Ọlọ́run bàbá ọmọ mẹ́ta, ọ̀yá fi dìbì ní àmúrẹ̀ ọ̀tún agbájọ àti ọlọ ju tàwọn alágbàdo ní ìlú ọgbọ́n méjì àwọn ọ̀yá fi dìbì ní àmúrẹ̀ ọ̀tún ní Orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ya ìgbéga tó lógo jọ kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àìṣe lógo àkótó àṣìfún yẹn ṣe lọ. Àìní ṣe àṣejù ọjọ́ mi nínú àwọn ìgbéga ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìṣe lógo àkótó àṣìfún yẹn lọ. Àìtẹ́ kébì kí wọ́n mọ̀tà gbé ìta lọ. Àìláì àtìláì níbi kíbi yòówù kó wù kó jẹ lọ́nà jẹ́ àbí ní tòsí ní ẹni yòówù kó wù kó jẹ. Àìní tó bá tí bá ti ń gbúrò mi, tí bá ti ń gbúrò mi àbí kó ṣe tèmi, àìní gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ ti pẹ́ ní ibi ìka búbọ̀ ìkànnì àgbẹ̀ yòówù kó jẹ ìjọba yòówù kó gbẹ̀mú. Àìní eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sàpánu, eré àṣà sọ ẹsẹ̀ nù ní ìlọ́pọ̀ ìyàkọ́ bẹ́ẹ̀ sì ní sábà ní orúkọ Jésù, ní ìlọ́pọ̀ ìyàkọ́ bẹ́ẹ̀ sábà ní orúkọ Jésù. Ẹni yòówù kó jẹ, agbára yòówù kó jẹ, ìjọba yòówù kó jẹ, àìtọ́ tún fẹ́ dìde ìyọnu àbí ní àbíkún àìnípa tèmi, nítorí pé àìní tèmi àti owó tèmi àìní kò ṣe òkú sí àìní ìlọ́pọ̀ méje àìní ní orúkọ Jésù kọ́ bẹ́ẹ̀ sá eré àṣà sọ mi ní àṣà panu ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀lé láì tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìní ọ̀tún gbọ́ tẹ̀lé mọ́ bọ́ bẹ̀ mímọ́ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àti èmi àti bó ṣe tèmi ni àti àkìyọlẹ́nu àkìní àkìróbísí àkìgbígẹ́ àkìdítẹ̀sí àkìgbókúta àkìní àkìdéròdà àkìdé àkìṣe dèbísẹ̀ àyítáwá ní náà agbára wo níjọba ní gbìmọ̀ ọ̀nà wọ́n fẹ́ pè ní ìyọnu àbí ní àbíjọ àbíjọ àbáta kò fún mi àfún kò ṣe tèmi tẹ àyíjọ fẹ́ mọ̀ pé àìní ìpọ́njú àbí ṣoògùn àìní fún mi àfún kò ṣe mi. Ọ̀yà lójijì ẹ̀yà kọ́ gbẹdà ní orúkọ Jésù. Ibi tí bá ti gbèrò àṣà àìkójì kọ́ gbẹdà nù. Ibi tí bá ti gbèrò àìní òjijì ikú kọ́ mú kò láyé. Àbí tí bá àìní lójijì àìkọ́ gbogbo kó sì ṣègbè àtúntò ti gbogbo rẹ̀ àti gbogbo àgbà àti gbogbo ẹ̀rọ ògo kó sì bẹ̀jẹ̀ tí wọ́n náà láì tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá àìní ní gbogbo ọ̀nà àìláì àti láì orúkọ Jésù Kristi. Ọ̀yà àìní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí dàpọ̀ mọ́ mi láti mọ bá mi yọ̀, láti mọ yorùbá gbogbo fún àwọn ìgbéga tó lògò tó bẹ̀ sí jẹ́ tèmi, àti fún àwọn tó lògò tó àti bẹ̀ sí ṣiṣẹ́, àti fún àwọn òdùn tó ga tó lògò tó fún ẹ̀ṣọ́, àti fún gbogbo àwọn ọ̀rẹ́ ayọ̀ tó ga tó lògò tó bẹ̀ sí wọ̀tẹ̀mí, àti fún gbogbo àwọn iṣẹ́ tó bẹ̀ tó bẹ̀ tẹ̀mí yóò orúkọ Jésù. Àti ìgbẹ́ kí ni lákọ̀ọ́ àkàwọn ẹ̀bẹ̀ ìdàkọ̀ láti bá mi orúkọ lógo, àkàwọn ẹ̀bẹ̀ ìdàkọ̀ láti bá mi lógo, nítorí ògo àtìjẹ́ tiwọn náà. Bàbá àní orúkọ Jésù súré fún mi, yà jìbìnà àmàgbà súré fún mi, jìbìnà àmàgbà yà jìbìnà àmàgbà bàbá mi mọ́ lógo jùlọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tí o bá tí pinnu láti mọ kún fún ìfẹ́ òtítọ́ àbí láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, àdúrà yìí kìí ṣe títí ẹ o. Àdúrà yìí kìí ṣe títí ẹ. So o lè máa gbà fún mi, ṣùgbọ́n o ò nídìí àti gbà fún ara rẹ, kìí ṣe títí ẹ. Nígbà tí o tiẹ̀ ti lè kún fún ìfẹ́ òtítọ́ rẹ, kò tẹ̀ dájú pé o lè gbà fún mi. Nítorí pé kí ni nǹkan tó jẹ́ pé o lè gbà fún ara rẹ, bó o lè ṣe fẹ́ gbà fún ẹlòmíì, tèmi torí àìnífẹ̀ẹ́ kan náà ló fi lè gbà fún ara rẹ. So bó a sì fẹ́ gbà fún ẹlòmíì, tó bá ní ọkàn mọ́ gbà fún ara yẹn pé kì í ṣe pé o lè gbà, tó bá gbà kò ní ṣe èso tó pé kí ni kò o ṣetán láti ṣe ti Ọlọ́run àgàgà nínú ìfẹ́. So ọkàn pariwo náà ní fíó ọba tán. So kọ́ mọ́ bá pariwo lásán fíó kọ́tàn yẹn, ìmọ̀ sọ pé tó bá ti mọ̀ pé o ṣetán láti pinnu láti mọ gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́ òdodo gẹ́gẹ́ bí àṣà àti ìlànà Ọlọ́run rẹ̀, àdúrà kì í ṣe títí ẹ̀. Ṣùgbọ́n àwọn tó ti pinnu yẹn, ìwọ ló ní porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ pẹ̀lú agbára ìfẹ́ tó ga tó lògo tó ní ẹgbẹ́ tó ní olúwa, èyí tó fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta nínú ọ̀kan ni, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ọ̀run ògùn, ọ̀run bùkún, ọ̀run gbẹ gbogbo ẹ̀yà kó ṣí fún mi. Bí mo ṣe pinnu láti máa gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́ àti òdodo tó kún fún ọ̀kọ̀ọ̀kan inú kan èrò kan pẹ̀lú gbogbo ènìyàn ni, Olúwa súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, ọ̀run ògo, ọ̀run ìgbéga, ọ̀run ìṣeré gbogbo yá kó ṣí fún mi. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti kúrò àti òṣì àti ìdààmú àti ṣùgbọ́n kankan mọ́ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, Ọlọ́run ayérayé o, àní tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan ni, èyí tó fi jọ Ọlọ́run ìfẹ́ òtítọ́ àti òdodo nínú mẹ́ta nínú ọ̀kan, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Yá ọ̀run ògo, ọ̀run ìgbéga, ọ̀run oríire gbogbo yá kó ṣí fún mi orúkọ Jésù Kristi. Àní ọ̀tún náà wọ́n bá àní ẹ̀ta kó yá ọ̀run ògo, ọ̀run ìgbéga, ọ̀run orí, ọ̀run ṣe gbogbo yá kó ṣí fún mi ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára àní ọ̀run ògo, ọ̀run gbẹ, ọ̀run ṣe gbogbo yá kó ṣí fún mi gbogbo ògo kó sì máa jẹ́ tiwa ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gba ọ̀run ògo ìgbéga ó ṣí fún Mọ́dékàì. Ọba kò lè sùn nítorí ọ̀rọ̀ Mọ́dékàì. Nígbà tó bọ̀ lè sùn tó gbé ìwé ìrántí jáde tá a sì wípé ó yẹ ká ṣe Mọ́dékàì lọ́ṣọ̀ọ́, wọ́n tún ṣe Mọ́dékàì lọ́kọ̀ ẹ̀tọ́ sọ ẹ̀ tó tún jẹ́ ọ̀tá rẹ̀ tí ń wẹ̀mí rẹ̀ tó ní dandan àfi kí Mọ́dékàì kó tẹríba fóun, tí Mọ́dékàì sọ pé kò sí tọ́jọ́ lẹ́yìn Ọlọ́run òun tẹríba fẹ́ni kankan, tó tàn wá sọ pé kí ni àní òun ló sì ní fi lọ́rùn òun gbẹ̀mí rẹ̀.
Ọ̀tá yìí náà tó wá padà wá tẹríba fún Mọ́dékáì padà, nítorí pé kí ni? Ọ̀run gbéga tó go ṣe fún Mọ́dékáì. Ṣùgbọ́n láì kó fún ìfẹ́ òtítọ́ àti òdodo, gbọ́ mi, ọ̀run bùkún, ọ̀run ògo, ọ̀run gbéga kò lè ṣe fún ọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Ọlọ́run ìfẹ́ òtítọ́ àti òdodo rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ọ̀run ògo, ìgbéga àti orí àti ṣeré gbogbo ya kó ṣe fún mi ní gbogbo ọ̀nà bí mo ṣe pinnu láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo ni. Ya ìgbéga tó lógo tó ga jù tó lè gbé tó lọ, ya kó bẹ̀ sí jẹ́ tèmi. Ìjẹ́ pé gbogbo àwọn ẹni bí ẹni, gbogbo àwọn kànáà bínú ẹni ni, àwọn góńgó fúnra wọn, àní wọ́n mọ̀ gbọ́, àní wọ́n tún mọ̀ bá mi yọ̀, wọ́n tún mọ̀ bá mi dúpẹ́ pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi nínú ìfẹ́ rẹ tó ga tó lógo tó lè gbé tó lógo tó fi jẹ́ Ọlọ́run Bàbá ọba mi mẹ́ta lọ́kàn ni, àní Ọlọ́run ayérayé tí kò ní gbé tí kò lódì wọn ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá àdìgẹ́ bẹ̀rẹ̀ sí kún fún ìgbéga tó lógo tó lè gbé láti orí tèmi mọ́ wá. Àní ọ̀run gbéga, ọ̀run gbogbo ṣọ́ àkóṣe fún mi sẹ́. Àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní àṣẹ tó lógo jùlọ, àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìgbéga tó lógo jùlọ, àìkí bẹ̀rẹ̀ sí pọ̀ ní oore tó lógo jùlọ, àìkí bẹ̀rẹ̀ sí ta inú rere gbogbo ṣe ní gbogbo ọ̀nà. Àìláti gbogbo àìkí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ológo tó jùlọ. Àìní orúkọ Jésù, bá súre sínú ayé mi, sọ agbára sínú ayé mi, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára àìní bó ṣe pé láti bó ṣe gbogbo nínú ìfẹ́ tàbí òdodo ni. Ọ̀yá ayé mi kọ́ bẹ̀ sí gbẹ̀yà ẹ̀yà gbogbo kọ́ bẹ̀ sí fún wa ní gbogbo rẹ̀ kí bẹ̀ sí gbàgbé ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá mi mọ́tò fún ọ̀sẹ̀ gbàdúrà, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá láti gbogbo wa kí bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìrànlọ́wọ́ tó ga tó tayọ jùlọ, ètò lógo jùlọ nípa àṣẹ àtagbára rẹ̀, tó pé bí náà ti pinnu láti mọ gbé ìgbé ayé tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo láì sí ẹ̀tàn nínú. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi láti inú ìfẹ́ rẹ̀ tó ga tó lógo tó ẹgbẹ́ tó lógo tó nákàwé, àyè láti lọ jíjìn wa, àyè láti inú tẹ̀ mímọ́ rẹ̀ àti sọ̀rọ̀ àti Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé, Ọlọ́run ayé, súre sínú ayé, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, àrígúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn gbogbo, ọ̀yá àìkọ́bẹ̀ sí dìde ìrànlọ́wọ́ ògo fún mi. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátá, àìkọ́bẹ̀ sí dìde ìrànlọ́wọ́ ògo fún mi. Àyè láti mọ gbébi ga, àyè láti mọ pọ̀ ní ògo, láti mọ mo ṣe rere, ayé mi akọ́bẹ̀ sí gba ìyanu tó go jùlọ àti àwọn ìgbéga tó lógo tó ga jùlọ, àwọn àlùyọ tó ga tó lógo jùlọ, àwọn ìṣe rere tó lógo tó ga jùlọ, yóò orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, nítorí ògo àti ìlógo rẹ ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, kó bẹ̀ sí gba ẹni tó go jùlọ. Ọ̀yá àìláti gbogbo akébẹ̀ sí gba àwọn ọ̀rọ̀ ògo àti ìgbéga tó lógo jùlọ, ògo kó sì mẹ́jẹ̀ ìbòjọ́ òṣìṣẹ́ bàbá tó pé ìtìrí ògo sì jẹ́ tìwọ́ lọ́wọ́ ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, súre sínú ayé mi. Ọlọ́run ayé, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ire àti àṣẹ yẹn ó fìdí múlẹ̀ nínú ayé mi. Nítorí pé kí ni? Ìfẹ́ tó tayọ tó lógo tó rẹ̀ pé tó lójú wọn ló ní sí àwọn ènìyàn tó fi rán ọmọ bíbí rẹ̀ kan wá sínú ayé. Ọmọ rẹ̀ sì jìyà, ó ṣẹ̀ṣẹ̀ sá nínú ayé, ó ṣẹ̀ṣẹ̀ nínú ayé, ó sì kó tàjẹ̀ rẹ̀ ṣe fún ìgbàlà aráyé. So ire àti àṣẹ ọ̀rọ̀ ìtọ́ sú sínú ayé mi ni ó fìdí múlẹ̀ parí nínú ayé mi ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo, mo bẹ̀rẹ̀ sí gba oríire ògo, mo bẹ̀rẹ̀ sí gba ìgbéga ògo, ìdààmú kòròkò ìṣúná mi mọ́. Ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lọ, ó bẹ̀rẹ̀ sí tẹ̀sí ní gbogbo náà. Pípọ̀ mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ nínú ìfẹ́ tó ga tó gbẹ tó ní ojú ọ̀nà káàdì lórí àfihàn àwùjọ ni, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àì láti ibi gbogbo wá, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn gbogbo, àì mo bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìrànlọ́wọ́ ògo, mo bẹ̀rẹ̀ sí ní gba àtìlẹ́yìn ògo, mo bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìgbéga ògo. Àní gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo rẹ̀ gbọ́, àní ó ṣí fún mi, ilẹ̀kùn àlùyọ tó gòkè, àní ó ṣí fún mi ní gbogbo ọ̀nà. Àní àti lójijì àti nítòsí, àtọkùnrin àtobìnrin àtọmọdé, àní orúkọ Jésù, àní mo sì gbé ìrànlọ́wọ́ òjijì ògo fún mi, àní mo sì gba ìrànlọ́wọ́ ògo láti gbogbo wa. Bẹ́ẹ̀ ni àní ayé bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, ìgbéga tó gòjọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àlùyọ tó gòjọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìṣeré tó gòjọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní gbogbo ọ̀nà, àní gbogbo tó ń ta nínú ògo sẹ́, àní gbogbo ọ̀bẹ tó ń ṣeré nínú ògo, àní gbogbo ọ̀bẹ tó ń pọ̀ nínú ògo, àní gbogbo ọ̀bẹ tó ń gbilẹ̀ nínú ògo, àní gbogbo tó ire gbogbo, àní bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ní gbogbo ọ̀nà ògo sì bẹ̀rẹ̀ sí jẹ́ tọ́lọ́wà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àní pẹ̀lú ògo tó gbogbo rẹ̀ pátá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, pẹ̀lú ògo tó kájọ, àní gbogbo ọ̀nà, àní ayé bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, ayé bẹ̀rẹ̀ sí ṣe ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ta ní ògo, àní bẹ̀rẹ̀ sí láàlú ní ògo, àní gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, ayé mi ò tún mọ̀ dààmú kó àṣẹ ìránṣẹ́ ṣojú àìkú tó mọ̀ dààmú àtìkò mọ́ nínú ògo tó wà, ayé mi àṣẹ ìránṣẹ́ ṣojú bẹ̀rẹ̀ sí gbìnà, bẹ̀rẹ̀ sí gbó, bẹ̀rẹ̀ sí lójoojúmọ́, ògo sì jẹ́ tó náà láìsí láì ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, gbogbo ẹ̀yà áńgẹ́lì òde sí ayọ̀ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé ìdí abájọ tọ́lọ́run sì gbé yín kalẹ̀ nítorí tèmi ni. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi wà, ẹ kọjá lọ síbẹ̀ kẹ́ sì máa gbà wọ́n jọ wá fún mi báyìí. Gbogbo àwọn olùrànlọ́wọ́ ògo, ìgbéga àti oríire mi wá gbogbo ibi gbogbo tí wọ́n bá wà, ó yá, ẹ kọjá lọ síbẹ̀ kẹ́ sì máa darí wọn wá sọ́dọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí fi wọ́n mọ̀nà láti dọ́dọ̀ mi, láti máa ràn mí lọ́wọ́, láti máa gbé mi ga, láti máa mú mi fọ̀ ní ògo, kí ayé mi kó tó wá polongo títóbi àti ìwà àti ògo láti tóbi ọjọ́ àti wà lọ ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jẹ́ mi tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé kalẹ̀ nítorí tèmi. Ọ̀yá, àyè bẹ̀rẹ̀ kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi sẹ́ láti fi gbogbo wa. Àyè bẹ̀rẹ̀ kàn mí láti mọ jẹ́ láti mọ mú ìròyìn ayọ̀ fún mi. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn ètò àwọn pè mí àbí rèmi wá, ẹ kọjá lọ sí ẹ gbàgbọ́ ẹjọ́ wá fún mi ní orúkọ Jésù. Ẹ kọjá lọ sí ẹ gbàgbọ́ ẹjọ́ wá fún, ẹ gbàgbọ́ ẹjọ́, gbogbo ẹjọ́ wá fún mi ní orúkọ Jésù. Àkọ́bẹ̀ kẹ́ tẹ̀ mí ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ tí yóò fún nínú ayọ̀ àtàfà àti bíkú àti agbára àtàṣọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́ ìgbéga àti ògo àti ìṣeré mi wà, ọ̀yá, ẹ lábẹ́ kọjá lọ, ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ lábẹ́ kọjá, ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ọ̀yá, ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi ní orúkọ Jésù. Gbogbo àwọn olùrànlọ́wọ́ ògo, ìgbéga àti ìṣeré mi gbogbo àyè gbogbo tí wọ́n bá wà sí àní ẹ kọjá lọ síbẹ̀ ní orúkọ Jésù. Ẹ lọ bẹ̀ darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀ sí mú wọn kà mí lára àti mọ rẹ̀ mi láti mọ ìgbéga àti mọ ìfọ̀ ní ògo ṣe. Àyà gbogbo àwọn ẹ̀kọ́ ògo ẹ̀kọ́ yá àní ẹ ṣí wọn pátá ní ògo ṣe, àkíbẹ̀ sí pọ̀ ní ògo, ibẹ̀ sí ní ògo, ibẹ̀ sí gbẹ ògo, ibẹ̀ sí lẹ́kẹ̀sì, àkíbẹ̀ sí ní ògo, ògo kó sì bẹ̀ tuntun pátá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù. Gbogbo ẹ̀ ń gẹ̀rẹ́ àrùn sẹ́mi, ẹ̀bẹ̀ kàmí láti mọ jẹ́ ẹ̀bẹ̀ kàmí láti mọ jẹ́. Bẹ́ẹ̀ ni orí kò yípadà, ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní ti tèmi, kò sí ìdààmú àti ìfòòró àti ìnira kankan mọ́. Ọ̀yá, ẹ̀yin wo ló yẹ kẹ́ ṣòfò dànù? Ẹ̀yin wo ló yẹ kẹ́ kú dànù? Ẹ̀yin wo ló yẹ kẹ́ ya wèrè? Ẹ̀yin wo ló yẹ kẹ́ nù lọ? Kí ayé mi kó lè nítumọ̀. Yẹn pé kí ni àwọn kan bẹ jẹ́ pé wọ́n gbọ́dọ̀ kúrò nínú ayé rẹ. Àwọn kan bẹ jẹ́ pé wọ́n gbọ́dọ̀ jìnnà sí ayé rẹ. Àwọn kan bẹ jẹ́ pé wọ́n gbọ́dọ̀ kú pátápátá kúrò lórí alààyè ni. Kí ayé rẹ, kí ayé mi, kí ayé rẹ kọ̀ọ̀kan kó tó lè bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo tí Ọlọ́run ti pinnu rẹ̀ fún wa. So fi ìtara gbàdúrà yẹn. Wo ọdún 2025 tó ń kọjá lọ, oṣù kẹwàá náà tún lọ fẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, ọ̀la ní 15 oṣù. So ti rí i pé oṣù náà, ọdún yìí ti ń parí lọ báyìí. Kò yẹ kí ayé rẹ, kò yẹ kí ayé mi kó tún wà bákan náà mọ́. So fi ìtara gbàdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ah, gbogbo rere tó jẹ́ ohun ògo tó yẹ kó fara hàn tó fara yé mi, àní gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ kú, ìwọ, àní gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ nù, gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ sinmi dànù, gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ parẹ́, tó yẹ kẹ́ gbúrò, gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ jìnnà sí mi ni. Àní tí gbogbo òun fi ṣe, tó bá sì mú ṣe ni, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí jìnnà sí mi. Ẹ̀yin tí kú, ẹ bẹ̀rẹ̀ sí kú dànù. Ẹ̀yin tí wọ, ẹ bẹ̀rẹ̀ sí ẹ̀wọ̀. Ẹ̀yin tí nù, ẹ bẹ̀rẹ̀ sí nù dànù pátápátá láì kò síbi kan tó pé ní ti tèmi o, àti gbà mí, a sì ti dá mi láre, kò sí ìdàbíjú wà bí ìdádúró kan fún mi láti mọ̀ ṣe, láti mọ̀ pọ̀lú, láti mọ̀ gbìyànjú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, kì í ṣe àbá. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ìjọba yòówù kó jẹ́, gbèmí yòówù kó wù kó jẹ́ ni ebi ọ̀fẹ́ mọ̀. Àríta ní ọ̀ àríwọ̀ tó yẹ kó kú, tó yẹ kó dù, àbí tó yẹ kó ṣègbè dájú, yẹ kó tó tí ó sì mọ̀. Àìkí gbogbo tí ṣe ìrere àti ìlérí àti bájẹ́ bọ́lá kó lè bẹ̀rẹ̀ sí wá, kó lè bá sí, kó lè bẹ̀rẹ̀ sí fún àwọn ọdún ayé mi ní gbogbo tó àyè bó ṣe yẹ. Bọ́ sọ̀rọ̀ àti ìyá ní orúkọ tó ìwọ ti kú, ẹ̀yà kú dà ní orúkọ Jésù. Àní ìwọ ti ẹ̀yà wọnú àrùn lọ pátá ní orúkọ Jésù. Ìwọ ti wò ẹ̀yà lọ ya wòlé ní orúkọ Jésù lákọ̀ọ́kọ́ báyìí. Àní ìwọ ti tí àní tẹ́ yẹ kó wọ́gbọ́n kó sọ sí, ẹ̀yà wọ́gbọ́n kó sọ sí ní orúkọ Jésù Kristi. Àní ìwọ tó yẹ kó ya lọ ya pátá ní orúkọ Jésù. Nítorí pé ní ti tèmi, àní àti dàbí láàrin nípa ẹ̀jẹ̀ Jésù. Bó ti jẹ́ nígbà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, àní irúfẹ́ tó ga jùlọ, àní ó ti gbá ìbọn ti gbà pé ní orúkọ Jésù. Ọ̀yá kò tún sí ìdàbí ju àbíjẹ́ kó fún mi. Ọ̀yá gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ìjọba yòówù àti òun yòówù kó jẹ́, àti tó yẹ kó wà ní ayé mi, tó tún wà ní ayé mi, àti ṣe ìdíwà ìjìnlẹ̀ láti mú kí ìfẹ́ náà kọ́ sẹ́ni. Ọ̀yá àmọ́ pàṣẹ ni, ọ̀yá wọgbó lọ, àyè kó sọ ṣègbè dànù. Ìwọ tí kò yá ikú òmù kó yá pátá yà kò síbi kankan. Àní ìwọ tí àrùn yá wọnú àrùn lọ́mọ yá lọ àrùn ó di ọmọ yẹn pátá ní orúkọ Jésù kankan. Àní ìwọ tí yá ya wèrè láìsí àkùrùsẹ̀ kan lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsinsìnyí orúkọ Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ètò pé àyè mi ti jẹ tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí tó lógo tó ga jùlọ. Ìdádúrà mi kò sí fún wa, gbogbo ẹ lọ ṣègbè dànù, ẹ lọ ṣègbè dànù, ẹ lọ ṣègbè dànù, ògo sì jẹ́ tó yóò sì máa jẹ́ tó láti láti. A gbàdúrà Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run ṣe, Ọlọ́run ayẹ, yá mọ gbogbo lọ. Síwájú àti àtúbọ̀ máa gba ògo lọ. Síwájú àti àtúbọ̀ máa jẹ́rìí agbára rẹ. Ìwọ ló ti ń gbọ́ ògo bọ̀ láti ẹ̀wà. Ìwọ ló tún ti gba gbogbo ògo ti tòní. Ọlọ́run ọ̀yá, wàá tó lọ mọ tẹ̀síwájú láti mọ gba gbogbo ojú tàti mọ́ lọ. Ẹnì kan tó wá mọ rí ọwọ́ agbára tí ó yà lójú bá ṣe rí ọ ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, ní òrè lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bọbọ mẹ̀mí mọ́. Ìwọ tó ní gbogbo ògo àtìyìn, ìwọ lèmi gbéga. Ìwọ tó ní gbogbo ògo àtìyìn, ìwọ lèmi ké pe. Ọ̀yá, síwájú àti mọ gba gbogbo ògo. Ìwọ lọba tó ń gba gbogbo ògo láti ilẹ̀ wá. Ìwọ ti gba gbogbo ògo àìní gbogbo ọjọ́ àná. Ìwọ ti gba gbogbo ní gbogbo ọ̀sẹ̀. Ìwọ ti gba gbogbo ní àmọye àwọn oṣù tó ti kọjá, ní àmọye tó ti kọjá lọ. Ìwọ tó ti gba gbogbo ògo lọ́jọ́ tòní. Olúwa, síwájú àmọ́ gba ògo lọ. Síwájú àmọ́ jẹ́rìí agbára rẹ lọ. Síwájú àti mọ́ fi tóbi rẹ hàn. Ìdẹ́ mi mímọ́ agbára àṣẹ àti obìnrin àtúbọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀. Ìdẹ́ mi mímọ́ agbára àṣẹ àti obìnrin àtúbọ̀ sọ̀kalẹ̀ ìbò àtúbọ̀ jẹ́rìí àwàlá ìbò ṣe rẹ̀, àtúbọ̀ yẹn gbogbo ṣe rẹ̀, àtúbọ̀ gbogbo àbò ṣe rẹ̀. Jẹ́ kí àyè ìwà láàyè kó tó mọ̀ fún àbò ṣe fún gbogbo tá a máa ṣe nínú orí ọpẹ́ àti èèyàn, nínú àdúrà àti nínú ẹ̀bẹ̀, nínú kẹ́kọ̀ọ́, nínú kẹ́kọ̀ọ́ náà rẹ̀, àti nínú gbogbo pátá, nínú gbogbo àgbọn kọ̀ọ̀kan tá a máa kọ́ ní orúkọ Jésù àti àwa táwa níbí ni o, àti gbogbo àti ọgbà, jẹ́ ká mọ orí ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ìyanu rẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ kẹ́nìkan sì mọ̀ kún fẹ̀rẹ̀ tí lóko jọ. Òṣìṣẹ́ bàbá tó pé rí bẹ́ẹ̀, ògo ni fún ọkọ̀ tí wọ́n gbọ́dọ̀ ìwé tí wọ́n gbọ́dọ̀ nígbà gbogbo títí àìmọ̀ yàmọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé gbogbo ṣíṣe àwọn ilẹ̀kùn gbéga ògo àṣírí gbogbo pátá ó ti ṣe fún mi nípa ìfẹ́ tó ga tó lè pẹ́ tó lójú wọn, èyí tí ìwọ Ọlọ́run ní tó fi jẹ́ Ọlọ́run bàbá ọmọ mi mẹ́ta lọ́kan, èyí tó fi fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ láti lè ráyé padà kúrò gbogbo tí ṣe ègún ayérayé, èyí tí Sátánì àtàwọn ìjọba òkùnkùn ni tí wọ́n ti mú yàn kúrò, fi mú ènìyàn kúrò níwájú rẹ̀. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti mi pé ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti ìnira kankan mọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ìjìnlẹ̀ ìfẹ́, ẹ̀mí àwọn olùgbà ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi. Ó Olúwa, àní fún gbogbo àṣepé tó ga tó lógo jùlọ tí wọ́n ti ṣe gba ayé mi lójú rẹ̀, fún ìjẹ́ àgbà tí wọ́n tún jẹ́ àgbàdo ayé mi, wípé gbogbo àwọn ilẹ̀kùn ògo ìgbéga orí gbogbo pátá àní nínú ìfẹ́ rẹ̀ tí kò dẹ̀ pé tó kò tó kà náà kàwé de, ó ti ṣí fún mi báwa nípa agbára àṣẹ rẹ̀, ó ti ṣí fún mi nípa agbára àṣẹ rẹ̀. Àwọn ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ògo tó ga tó lógo àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí, láti gbogbo mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí, ní gbogbo mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà, láti gbogbo mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà, ní gbogbo mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà, láti gbogbo mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà. Ayé bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, iṣẹ́ ìṣojú bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, àyọ̀ bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo tí àti wá lọ, ògo bẹ̀rẹ̀ sí jẹ́ tiwọn Ọlọ́run wà ní gbogbo àní ẹ̀rí tó lógo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ ní mo bẹ̀rẹ̀ sí ní nígbà gbogbo ní ojoojúmọ́ ní ọ̀tún lọ́tún rere. Òṣìṣẹ́ bàbá yẹn mọ́, ìyìn fọkàn sílẹ̀ bí ọmọ yìí tí mo gbórúkọ ya, òṣìṣẹ́ àìmọ̀ mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára sí mi, ó dára sí ọ, ó dára sẹ́ni kọ̀ọ̀kan wa o, Ọlọ́run mi dára o. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, ẹni tó dára sí ẹnì kọ̀ọ̀kan wa, tó sì ń súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó ń fi ìfẹ́ tọ́ta tó rẹ̀ pé tó dùn tó fi ń ṣàṣepé tó lógo jùlọ ayé kọ̀ọ̀kan láti mọ mú kí àwọn ọ̀run ògo, ọ̀run gbéga, àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe gbogbo ọmọ ṣífẹ́ nìkọ̀ọ̀kan wa nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́. Mo kí bàbá yìí wípé ó ṣe, nítorí pé ó tún ti mú ayé wa wọnú ògo tún lójoojúmọ́, èyí tó sì ń tẹ̀síwájú láti mọ ìjẹ́rìí agbára ìwà láì àti tóbi ẹnu ayé ojoojúmọ́, láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo tún kí wa pé a kú oríire èyí fún ti ìyìn ẹ̀ẹ̀kan láàárín oṣù èyí tó tún ti wọlé dé bá wa. Ìyẹn ni pé ní ọ̀la a ti wà nínú ìyìn ẹ̀ẹ̀kan láàárín oṣù, èyí tí ayọ̀ mi sì kún, inú mi dùn láti yọ̀, láti jó níwájú Ọlọ́run láti àkókò yìí lọ, nítorí pé kí ni, mo mọ̀ wípé ẹnì kọ̀ọ̀kan yín ẹ ti ṣetán níbi gbogbo tí ẹ wà láti jẹ́ pé kí a jọ jùmọ̀ yìn Ọlọ́run fún oore gbogbo tó ṣe fún wa ní ẹ̀ẹ̀kan ní àárín oṣù yìí, láti fẹ̀mí ìmoore hàn fún oore tó ti ṣe fún wa bọ̀ àti èyí tó tún ṣe fún wa ní àwọn yòókù ọjọ́ ayé wa. Okun, agbára, ìmísí àtagbára ta ní láti fi yìn Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda fún ọ. Lẹ́ẹ̀kan sí mo ń tẹnumọ́, má ṣe gba ohunkóhun kan láì láti dí ọ lọ́wọ́. Sọ rí pé Sátánì máa ń múná lọ gbà mí. So gbogbo èrò Sátánì pé nígbà tí wọ́n bá múná lọ, iṣẹ́ ìránṣẹ́ yóò dùn, kò ní ibìkan ṣoṣo. Bí wọ́n bá múná lọ, ìsìn tún tẹ̀síwájú. So bẹ́ẹ̀ náà ni ìwọ náà, má ṣe gba ohunkóhun kan láàyè láti dí ọ lọ́wọ́. Kò sí ọ̀nà tí Sátánì lè gbà, mọ́ ń tẹnumọ́ nígbà gbogbo láti fi díyàn lọ́wọ́, láti wá síwájú Ọlọ́run, láti yin Ọlọ́run lógo, láti gbé Olúwa ga. Ìwọ ni kó mọ́ gbà fún.
Ní orúkọ ti Jésù Kristi, agbára àtògo tá fi ní mọ borí Sátánì gbogbo tí ò fi ní sí ìdíwọ́ àbínú fún èmi àti ẹ láti lè yọ Ọlọ́run gbogbo tó àti Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn nìkan kọ́, tó tún dàbí rẹ̀ pé nínú ìyìn yẹn, má ṣe gbàgbé sórí ohun tọ́lọ́run ń béèrè ni pé ìyìn àti inú ọkàn wa, kì í ṣe bẹ́ẹ̀ ṣe pé ẹbọ rúrú. Ọgbọ́n ní orí èmi ò béèrè fún ẹbọ, ṣùgbọ́n mò ń béèrè fún ọrẹ àtinúwá. Ọrẹ àtinúwá ló ń béèrè fún. Yẹn pé nínú ìgbàgbọ́, nínú ayọ̀, nínú ọkàn kan, nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́, yìn ní kò tí yìn. Ó fi gbogbo talala falala lololo kàkà, fi gbogbo ẹ lẹ̀, fi ọkàn kan yin bàbá yẹn pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko. Ó rí wípé ẹ̀rí tó lógo jọ ní ó ṣe kíni o, nìyẹn tẹ̀lé. Ní orúkọ Jésù Kristi, báyìí ti ń ṣe lè, Ọlọ́run fìdí òtítọ́ àti òdodo rẹ̀, ó sì fi múlẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀. Ìdàgbàsókè ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀la tá yin Ọlọ́run yẹn, ayé wa yóò tún wọnú ògo tó tajú tàti wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Òmíràn tó dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Ìjọba ọ̀run. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o, má jẹ́ kùnà, bàbá mú mi délé o, kí n má gbé ṣàjò bí èéfín, mú mi délé o. Jésù Kristi, jọ̀wọ́ wá o, wá ràn mí lọ́wọ́. O nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n bó ṣe nídìí ìrànlọ́wọ́ láti Jésù Kristi láti lè rìn àrìn yẹn, ìwọ gangan fúnra rẹ, èmi gangan fúnra mi, mo gbọ́dọ̀ mọ̀ rí pé mò ń kíyèsí ìrìn àjò mi, ìgbésẹ̀ mi àti gbogbo tí mo ń ṣe, wípé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo ni ó ṣe wu Ọlọ́run, ògo sì ń jẹ́ ti Ọlọ́run. Kò gbọ́dọ̀ jẹ́ nínú ìfẹ́ tara àbí ìfẹ́ ti ènìyàn, àbí láti máa ṣe ohunkóhun kan tó lòdì sí ti ìfẹ́ ti Ọlọ́run alààyè. So, mọ̀ kíyèsára, mọ̀ rí pé òun ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti òdodo àti lọ́nà tó gbà wu Ọlọ́run, kí ògo ó sì máa jẹ́ tó nígbà gbogbo. Ìwọ tó àti ìgbà Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, gbọ́, mọ́ fi ìgbàlà rẹ dọ́là, gbà á nísinsìnyí, jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, nítorí pé kí ni, òun nìkan ní ọ̀nà àtúntò àti ti ìyè. Kò sí ọ̀nà ìgbàlà kankan níbi kankan mọ́, lóòótọ́ àti lódodo ni. So tó bá ti wá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, mọ́ jókòó lásán, wá ilé ìjọsìn kan níbi tí wọ́n ti gbé ń sìn ní òtítọ́ àti òdodo, tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ lóòótọ́ àti lódodo níbẹ̀ pẹ̀lú ìfẹ́ pẹ̀lú ọkàn kan, ó yá kó darapọ̀ mọ́ wọn. Tó bá wá débẹ̀, tó bá rí pé ibẹ̀ ń kò bá ọ lára mu, mọ́ jókòó kalẹ̀, porúkọ Jésù Kristi, wà níbẹ̀, kó wá porúkọ Jésù Kristi títí táwọn kò tí Ọlọ́run fi fi ọ̀nà mìíràn hàn, ibi tó ti lọ darapọ̀ mọ́ àwọn mìíràn tó kí ni, tí ọkàn rẹ̀ sì papọ̀ mọ́ ìfẹ́ Ọlọ́run, tó sì lè mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, tó sì lè mọ̀ dàgbà nínú ẹ̀mí ní òtítọ́ àti lódodo, tí Sátánì ò fi ní ní àǹfààní àti lè gbá ọ padà sẹ́yìn mọ́. So èyí ṣe pàtàkì. Mo gbàládùra lórúkọ Jésù, okun agbára àti ìmísí tó nílò láti lè ronúpìwàdà, láti lè gba Kristi ní Olúwa àti Olùgbàlà, láti lè jẹ́wọ́ rẹ̀ lóòótọ́ àti lódodo, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Agbára okun àti ìmísí tó wá nílò láti wá dúró lórí ẹsẹ̀ rẹ̀, tí Sátánì àti kò fi ní àǹfààní àti lè mú ọ padà sẹ́yìn mọ́, Ọlọ́run gbé wọ pátápátá ní odidi. Àti àwa tí a ti jẹ́wọ́ rẹ̀ tipẹ́tipẹ́ náà, àti àwọn àjẹjẹ́ sísẹ̀ ń jẹ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù, ẹnikẹ́ni nínú wa, a kò ní kú sọ̀nà fífi gbogbo ọ̀nà tí Sátánì lè gbà yọjú sí wa láti lè mú wa padà sí, láti lè mú wa ṣubú kò níwájú Ọlọ́run. Iná tó dàpọ̀ ó di gbogbo ọ̀nà pátá, okun àtàgbà látòkè wá, Ọlọ́run á yọ̀ǹda fún wa láti mọ lékè Sátánì àti ìjọba òkùnkùn pátá gbogbo láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa látòkè wá, iná Ẹ̀mí Mímọ́ àtàgbára rẹ̀ láti kún fún ìfẹ́ tòdodo. Ọ̀yá, ó bà ilé ẹnì kọ̀ọ̀kan wa, ó sì ń jóná ayé wa, kò sì ní kú láéláé. Ní gbogbo rẹ̀, a mọ̀ pọ̀ ní ìfẹ́ àtòdodo. Ìfẹ́ àtòdodo nínú Ọlọ́run nínú ayé wa ni. Ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí mú ẹnì kọ̀ọ̀kan wa tayọ, ó bẹ̀rẹ̀ sí mú ẹnì kọ̀ọ̀kan wa gba ìgbéga, gbogbo ilẹ̀ kókó gbé, ó bẹ̀rẹ̀ sí ṣí fún ẹnì kọ̀ọ̀kan láì mú nìkan, láì kù síbi kankan ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti ẹ̀yin àti èmi, gẹ́gẹ́ bí ẹni tí inú Mọ́dékáì ò dùn sí, tó ń dìtẹ̀ Mọ́dékáì, tó ń lépa ẹ̀mí Mọ́dékáì, ṣe jẹ́ ẹni tó sin Mọ́dékáì lọ́ṣọ̀ọ́, tó sì ń kéde títóbi àti ẹwà ògo Ọlọ́run nínú ayé Mọ́dékáì káàkiri ìlú ni. Látàkókò lọ, gbogbo ẹnikẹ́ni yòówù tó pè ní ibi àti gbogbo ẹni wa ní ojú wọn, a bẹ̀rẹ̀ sí ṣe rere. Ọlọ́run sọ wọ́n di ohun Tí tìsẹ̀ láti tuntun wọnú ògo tó ga tàti wọn lọ. Ọlọ́run sọ wọ́n di ohun lẹ́lẹ̀ ìjẹ́ pé nípasẹ̀ títí wọn àní ilẹ̀kùn gbéga ògo ìṣeré yóò tún wọ̀ sí fún ọjà tí wọn lọ. Ògo sì jẹ́ tó yóò sì mọ̀ jẹ́ tọ́lọ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Ní gbogbo ọ̀nà àti èmi àti ẹ̀yin, gẹ́gẹ́ bí ilẹ̀kùn gbéga ẹ̀rọ ṣe wọ́n ó ṣe ṣe fún Mọ́dékáì, ìjẹ́ pé ó sàn ga sí lójoojúmọ́ ni, ó ń lẹ́kẹ̀sá lójoojúmọ́ ni. Gbogbo àwọn tí ń ṣe ọ̀tá àwọn bínú rẹ̀ àní wọ́n sì ń wálẹ̀ sí lójoojúmọ́, wọ́n sì ń pa lójoojúmọ́ ni. Ẹnì kọ̀ọ̀kan wa àní gbogbo ilẹ̀kùn ògo ilẹ̀kùn gbé ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tún lọ́tún lójoojúmọ́, à ń ga sí àti ń gbòòrò sí lójoojúmọ́. Gbogbo àwọn ọlọ́tà àwọn ẹ̀ka ẹni bí ẹni búburú ògo àti ṣíra ẹnì kọ̀ọ̀kan wa ya gẹ́gẹ́ bí wọ́n sì fi pé bínú òṣèlú sílẹ̀ bẹ́ẹ̀ ni kí ni kò ṣiṣẹ́ ya wọ́n bẹ̀ sí já wáyé lójoojúmọ́, wọ́n bẹ̀ sí pa lójijì gẹ́gẹ́ amọ̀rẹ̀ sí parun àti ilẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Láì a kò ní jábọ́, àmọ̀ pọ̀ sí ní ògo, àmọ̀ pọ̀ sí ní tayọ̀, àmọ̀ pọ̀ sí ní ìgbẹ́ ọ̀tún lójoojúmọ́, a sì mọ̀ pọ̀ sí ní èrè lójoojúmọ́, ògo sì mọ̀ jẹ́tọ̀ ibikíbi tá a bá wà àyè ọmọ gba ẹnì kọ̀ọ̀kan láti mọ̀ ṣe rere nígbà tá à ń pọ̀ ní ìyanu àti ìgbéga àti ìṣòro àti èrè olóhùn rẹ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run bá bọ mẹ̀mí mọ́ adá gbogbo ògo pàṣẹ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa fún dídára àti tóbi, Olúwa gba ọpẹ́ àti títí àwọn yàmọ̀ gbórúkọ rẹ̀ ga àtàwọn àtàwọn ibi àtàwọn tó ń gbọ́ àti wọn wà aṣọ pé o ṣé o, ògo ní forúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lògo jùlọ ayé wa, ayé wo tó mọ̀ dààmú ìkúra àti ní àtòṣì mọ́ ní gbogbo náà abẹ̀sí tún ògo bọ́nù ògo nígbà bọ́nù ìgbà ṣe bọ́n ṣe rere. Ilẹ̀kùn oríire ó ṣí fẹ́ni kan pátá, ilẹ̀kùn gbogbo ó ṣí fẹ́ni kan pátá, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ. Ọlọ́run nínú àánú àtàgbà àti Jésù àtẹ̀mí mọ́, wọ́n dìde ìrànlọ́wọ́ àtàgbà fún wọn, sì rọ́ ẹnì kọ̀ọ̀kan dàgbà ní gbogbo wa. Àmọ̀ tayọ̀ ni, àmọ̀ lékè sani, a sì mọ̀ ṣe rere sani, a kò ní mọ̀ ìdààmú àti kúrò àjákulẹ̀ mọ́ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.